Abẹ́ mọ́tò tó lọ rí pé mò ń bọ̀, ìyún wá kéré o, wọ́n gbẹ̀jẹ̀. Ó dìgbà tó bá tó kú, tó bá tún wá dọ̀rùn nínú ládàá aṣẹ́ eré tó ṣe ìtumọ̀ gbà ń bẹ̀ ní mo fi.
Báyìí ń sọ ọmọ ẹlòmíì pa. Ẹ kí náà wá kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kí? Ẹ sọ̀rọ̀, ẹsẹ̀ wá ń gbọ̀n báyìí, kí ló ṣe yín sánmù yín lọ ni? Ẹyẹ àdúgbò tọ̀dọ̀ ti yín kéèké bí ẹyẹ, eku òké bí eku. Ẹ dákun, bó ní ṣe ń ké? Èmi mọ̀ pé pọnrípọnrí tó bí pọnrípọnrí, bàbá tó bí bàbá ńlá bàbá rẹ̀ ò joyè rí nílùú tá a wà yìí. Tẹ́kù yín òkè bí eku, tẹ́yẹ yín òkè bí ẹyẹ. Ṣé bẹ́ẹ̀ sì pé wọ́n jọ o? Ẹ sì kọ́ wọn pé ẹyẹ o, bó ṣe mọ kéré o, sí o sí o sí o ló bá tán. Àbí ẹ̀wọ́n ní kẹ́kẹ́ sí òfò yín, kẹ́kẹ́ lẹ́sẹ̀ ẹsẹ̀ àdánù kẹ́kẹ́ mọ orogún orí ibú àyìn. Ṣé ìyá mi jẹ́ kábíyèsí yín ni? Àbí ẹ̀yìn àyín jẹ́ gẹ́gẹ́ bí ààfin? Sẹ́rù ojú tí mo dì í. Bí bàlá ẹ sọ̀rọ̀ mi lẹ́dà ìsọ yín ìsọ ọmọ ẹlòmíì.
Please don't do anything stupid. Don't touch him. Má fi ọwọ́ kàn, má fi ọwọ́ kàn. Please come, I'll come with you. I'll follow you. Please respect yourself. Respect yourself. Don't touch my friend. Má fi ọwọ́ kàn. Let's go. Behave yourself. I said don't touch him. Don't touch him. Don't touch him. Má fi ọwọ́ kàn.
Ojú kankan là ń jọ bí. Ṣàngó kí ń jọ bí àforógbó, ojú kankan máa pọ́n. Jámọ́ láyà bí èpè, óyá, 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 ẹyẹ. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Oyè ló sì yọ. Ọyá, kàńtà wojú ẹkùn, ọlọ́lẹ̀ tó fẹ́lẹ̀kùn àgbègbè. Ọyá. Ọlọ́lẹ̀ tó fẹ́lẹ̀kùn àgbègbè.
Mi ò mọ̀ sí ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́ o. Ah, ẹ̀yin ò wá kọsẹ̀ jáyé mi ni. Àtijọ́ mo ti mọ́ wá bí ẹ̀wọ́ wájú orí mi. Ọmọ mi ni mí, ẹnì kèsì ìjọ mi lówó. Bọ̀dà Táófíkì, ẹ dákun, bọ́ bá ní èèyàn yan sàká tó lóun ọ̀yan sàká ẹjọ́ tí ò ti mọ yan sàkàsàkà báyìí. Ọsibítù tó wà síbómi ní sìngbà yóò gbẹ̀jẹ̀ kò é ṣèjẹ́ yọ̀kan ní ọ̀pọ̀.
Please don't do anything stupid. Don't touch him. Má fi ọwọ́ kàn, má fi ọwọ́ kàn. Please come, I'll come with you. I'll follow you. Please respect yourself. Respect yourself. Don't touch my friend. Má fi ọwọ́ kàn. Let's go. Behave yourself. I said don't touch him. Don't touch him. Don't touch him. Please don't do anything stupid. Don't touch him. Má fi ọwọ́ kàn, má fi ọwọ́ kàn. Please come, I'll come with you. I'll follow you. Please respect yourself. Respect yourself. Don't touch my friend. Má fi ọwọ́ kàn. Let's go. Behave yourself. I said don't
Ojú kan, ojú kankan là ń jọ bí. Ṣàngó kí ń jọ bí àforógbó, ojú kankan máa pọ́n. Jámọ́ láyà bí èpè, óyá, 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 ẹyẹ. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Oyè ló sì yọ. Ọyá, kàńtà wojú ẹkùn, ọlọ́lẹ̀ tó fẹ́lẹ̀kùn àgbègbè. Ọyá. Ọlọ́lẹ̀ tó fẹ́lẹ̀kùn àgbègbè. Ojú kọ́kọ́ máa kọ́ ọ. Ṣàngó kí n yọ bí àforógbó. Bákà ò gbọ́dọ̀ gbin oyè ló ṣe dé. Jìnnìjìnnì bọ́lẹ̀.
Ok, ó kí n káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré fún tòní lórí ìkànnì Teamset 94.1 FM, eléyìí tó kalẹ̀ sílé àjíǹlókè Àgbójà níjẹ̀bújìṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Lágbo Òṣèré ńlá pé níbi tá a ti ń jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ó ṣe ń lọ láàrin ẹ̀yin àti àwọn òṣèré yín, báwọn òṣèré yín gan ṣe rí sí yín gangan, à ń já yín àdẹ̀jọ́ rẹ̀ wá bó ṣe ń lọ náà la ṣe ń gbé sí yín létí. Ọyẹ ẹ̀jẹ̀ àjùjọ lọ fún tọjọ́ tòní lágbo òṣèré ńlá pé lórí ìkànnì Team Set 94.1 FM. Lóko Adégbóyèga Àlàní tó ṣe bẹ́ẹ̀ tó pè wọ́n lé fún tọjọ́ tòní lórí ètò lágbo òṣèré. Adékúnlé Adéyẹmọ, bàbá àdìtú èdè eléjìkọ́ ọ̀yàn, òun náà ló lóòtú ètò yìí. Ó yẹ jẹ́ àjọ gbéra wá sírì fún tòní. Ẹ ti mọ bí ṣe ń lọ gan lórí ètò lágbo òṣèré, pé orí wáyà mẹ́ta gan ló wà ńbẹ̀ níbi tá a ti ń já yín sí ìròyìn bí ṣe ń lọ lágbo àwọn amúlùúdùn tó ń ta àwọn òṣèré káàkiri orílẹ̀ wa Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ sì rèé, wà á máa mú òṣèré kan gbòógì lélẹ̀ ìta tí a máa ń jẹ́ kó di mímọ̀ fún yín pé ta lòṣèré yín gan fún tòní, pé òṣèré yín yìí kẹ́ ẹ lè mọ̀ díẹ̀ níbele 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 ń já náà láàrọ̀ ajá yín sí bó ṣe ń lọ náà nìyẹn. Tòun ti bi tá a ti jọ wá máa mọ̀ ọ́n. Abala àdìbò wa náà níṣẹ́ láì mọ̀ wáyé fún tòní níbi tá a ti máa gbé àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ síra. Ẹ mọ́ gbà pé a gbé agbala yìí kalẹ̀ láti lè sọ pé a fẹ́ dẹ́jẹ̀ sílẹ̀ láàrin àwọn òṣèré méjì, ṣùgbọ́n bọ̀tì àmọ́ ẹ mọ̀ ohun tá a gbé abala ọ̀hún kalẹ̀ fún náà ò ju wípé káwa àti ká lè mọ bá a ṣe jọ fẹ́ràn àwọn òṣèré wa sí, àti pé ká lè mọ àwọn òṣèré wa dáadáa, káwa lè jọ mọ̀ wípé ẹ̀kọ́ wo gan lẹ̀ ń rí kọ́ gan lára àwọn òṣèré yìí. Ẹ̀kọ́ tẹ̀ ń rí kọ́ lẹ́yìn bá mọ́ṣèré kan, ẹ sọ pé ẹ̀kọ́ tí mò ń kọ́ lára rẹ̀ rèé o, ohun tí múnà mi ń dùn pa rẹ̀ rèé o, kì í ṣe pa fẹ́ dájà rẹ̀ láàrin àwọn òṣèré méjì o. Ẹ jájọ lọ fún tòní. Ayọ̀ Ọbámi Karim àpótí ẹ̀rí ọmọ tí òrò gbọlọdẹ tẹ́wọ́n olùṣọ́ àgùntàn ló kọ́ tẹ́mi ń jẹ́. Mo tún kí yẹn kú lẹ́fún tòní lórí ètò lágbo òṣèré lórí ìkànnì Team Set 94.1 FM.
Ẹ sọ̀rọ̀ mi dáadáa, ìsọ yín ìsọ ọmọ ẹlòmíì pa. Ẹ kí náà ń wá kí kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kí? Ẹ sọ̀rọ̀, ẹsẹ̀ wá ń gbọ̀n báyìí, kí ló ṣe yín sọ́mú yín lọ ni? Ẹyẹ àdúgbò tọ̀dọ̀ ti yín kéèké bí ẹyẹ, eku òké bí eku. Ẹ dákun, bó ní ṣe ń ké? Èmi mọ̀ mo mọ̀ pé pọnrípọnrí tó bí pọnrípọnrí bàbá tó bí bàbá ńlá bàbá rẹ̀ ò joyè rí nílùú tá a wà yìí. Tẹ́kù yín òkè bí eku, tẹ́yẹ yín òkè bí ẹyẹ. Ṣé bẹ́ẹ̀ sì pé wọ́n jọ o? Ẹ sì kọ́ wọn pé ẹyẹ o, bó ṣe mọ kéré o, sí o sí o sí o ló bá tán. Àbí ẹ̀wọ́n ní kẹ́kẹ́ sí òfò yín kẹ́kẹ́ sẹ̀lẹ́sẹ̀ ẹsẹ̀ àdánù kẹ́kẹ́ mọ orogún orí ibú àyìn. Ṣé ìyá mi jẹ́ kábíyèsí yín ni? Àbí ẹ̀yìn àyín jẹ́ gẹ́gẹ́ bí ààfin? Sẹ́rù ojú tí mo dì í. Ṣé bàrà? Ẹ sọ̀rọ̀ mi dáadáa. Ìsọ yín ìsọ ọmọ ẹlòmíì pa. Ẹ kí náà ń wá kí kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kí? Ẹ sọ̀rọ̀, ẹsẹ̀ wá ń gbọ̀n báyìí, kí ló ṣe yín sọ́mú yín lọ ni? Ẹyẹ àdúgbò tọ̀dọ̀ ti yín kéèké bí ẹyẹ, eku òké bí eku. Ẹ dákun, bó ní ṣe ń ké? Èmi mọ̀ mo mọ̀ pé pọnrípọnrí tó bí pọnrípọnrí bàbá tó bí bàbá ńlá bàbá rẹ̀ ò joyè rí nílùú tá a wà yìí. Tẹ́kù yín òkè bí eku, tẹ́yẹ yín òkè bí ẹyẹ. Ṣé bẹ́ẹ̀ sì pé wọ́n jọ o? Ẹ sì kọ́ wọn pé ẹyẹ o, bó ṣe mọ kéré o, sí o sí o sí o ló bá tán. Àbí ẹ̀wọ́n ní kẹ́kẹ́ sí òfò yín kẹ́kẹ́ sẹ̀lẹ́sẹ̀ ẹsẹ̀ àdánù kẹ́kẹ́ mọ orogún orí ibú àyìn. Ṣé ìyá mi jẹ́ kábíyèsí yín ni? Àbí
Please don't do anything stupid. Don't touch him. Má fi ọkàn, má fi ọkàn. Please come, I'll come with you. I'll follow you. Please respect
yourself. Ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́ o. Ò ní lọ o, àfi kò fẹ́ wa o, àfi kò ṣe kíní kan o, òjé mò ń gbé o, òde bòde mò ń sùn o, abẹ́ àkílàdé àní ìṣe. Nígbà tí mi sì rí pé wọ́n fẹ́ yokùn lọ́rùn mi, pírí bí mo ṣe gbàtà tí ìyá mórí ní ìlọ lọ́wọ́
Àǹtí mi, ẹ wá, ẹ wá, ẹ wò, tẹ́ ẹ bá réyàn bá yín sòótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá yín ni mo jẹ́, mo lè máa bá yín sòótọ́ ọ̀rọ̀ gidi torí ilé ẹni la ti ń jókòó tó ní dòdò. Ṣé ẹ mọ̀ pé ẹ wà òkè? Ojú òde tì yín, ẹ lè change, ẹ dẹ̀ wá nulẹ̀. Kí lẹ wá wúlò fún? Kí lẹ wá wúlò fún? Fine, a dẹ̀ ti mọ̀ pé ẹ tí ìrọ́kọ nìyẹn àbẹ́ ẹ tí ìbímọ. Ṣé fún mi tọ́nà tún fi ṣe gàrí tíra yìí, ṣé kò yẹ kẹ́ máa fi ṣe practice? Ojú òun tì yín, ojú òun tì yín.
Ojú kan, ojú kankan là.
Gbogbo bẹ̀rẹ̀ lórí òróǹbó, ibẹ̀ ni wọ́n gbé ń kéwé léwu yánpọnyánpọn. Dífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ gbàdúrà ìkúbọrùn lọ́wọ́ Olódùmarè.
Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ òkòbó tó ń já sí kòmó ní kòmó. Ṣé mo bá ìlójú tì mí? Yá! Àwa ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, ẹ̀ ń ránṣan, ẹ̀ ń ránṣan. Ta ló yẹ kán dá lọ́rọ̀ lẹ́kọ̀ọ́ ní no, no, it's okay, don't worry, it's one of those things. Náà là ń bá yín sọ yẹn, àní ká bá yàn sòótọ́ ọ̀rọ̀. Àǹtí mi, àǹtí mi.
Ọ̀dà lórí ètò lágbo òṣèré lónìí. Láàlú òṣèré tí mo fẹ́ kẹ́ mọ́ ń pa ẹ̀ ní fẹ́rẹ́ńjógì. Ẹ jẹ́ ń sáré jà yín sí i.
Ní pápápá láì ní fi àkọ́sòfò. Ta lòṣèré tí mo fẹ́ já yín sí pa ẹ̀ fún tòní? Kò sẹ́ni méjì tí mo fẹ́ já yín sí bí ó ṣe Ibrahim Yekin. Ìtẹ̀lẹ̀ gangan kí lápẹ̀tàn ọkọ rẹ̀ Ibrahim Yekini Bakari, òun gan ló kọ tí ń jẹ́ eléyìí tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀. Òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà yìí náà ni, ìyẹn òṣèré orí ìtàgé lẹ́kùn kóòtù káàárọ̀ òjíire dàtí sùsè Yorùbá ẹ̀ẹ́jìbí ajíbí o. Ọ̀dà mọkùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ òun náà lọkùnrin yìí ló ti gbà nípa pé ká darí eré, ká sì ṣe àgbékalẹ̀ eré tàbí kí ká kọ eré jáde. Ẹ wá jẹ́ ń jayín dáadáa. Ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 1980 òun náà ní abímọkùnrin ìyẹn ní Bàrígà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n bọ̀tì àmọ́ ẹ̀ mọ̀ jẹ́ ń jayín dáadáa. Ìtẹ̀lẹ̀ tẹ́ rí yẹn, ọmọ Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní tó ìṣe bẹ́ẹ̀ tó lọ léèwé tí Moshood Abiola, ìyẹn iléèwé gbogbo nìṣe, ìyẹn MAPOLY, ibẹ̀ ló ṣe tán, ló ṣe bẹ́ẹ̀ ló ṣe parí. Ẹ wá jẹ́ ń jayín tán. Ibrahim Yekin pé èèyàn kankan ṣe àfihàn ara rẹ̀ lórí eré móhùnmáwòrán, ìyẹn lórí eré orí ìtàgé. Nínú eré orí ìtàgé eléyìí tó ti fara ẹ̀ hàn, Ìjàkùmọ̀ mẹ́fà, ibẹ̀ náà ló ṣe bẹ́ẹ̀ ló ti fara hàn. Mo ti sọ fún yín náà pé lábala fẹ́lẹ́ ń jógí náà ni eléyìí tá a ti máa ń já yín sí, tẹ́ ẹ ti máa ń mọ báwọn òṣèré yín gan ṣe rí. Ìtẹ̀lẹ̀ onírúurú àwọn eré orí ìtàgé òun náà ló ti farahàn ńbẹ̀. Ẹ̀jẹ̀ ń já yín dáadáa. Ó wà nù Aníní, Àkóbá, Àjẹmẹ́ta, Késárì àti bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ẹ̀ ló ti jẹ́ pé ó ti ṣe pẹ̀lú àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Lára wọn Ọdúnládé Adékọ́lá, Túndé Usman, Kevin Keduba, Fẹ́mi Adébáyọ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò jẹ́ bó ṣe lóhùn ó jẹ́ lábala tapá abẹ̀yẹn fún tòní lórí ọ̀rọ̀ Ibrahim Yekin Bakari eléjùgbà mọ̀ sí Ìtẹ̀lẹ̀, òun náà mo ti já yín sí ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 1980 òun náà ní a bí ọmọ ìpínlẹ̀ Ògùn ní tó jẹ́ pé Bàrígà ní a bí sí, ìyọ̀n ní ìpínlẹ̀ Èkó.
Ojú kan, ojú kankan là ń jọ bí. Ṣàngó kí ń jọ bí àforógbó, ojú kòkó máa pọ́n. Jámọ́ láyà bí èpè, óyá, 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 ẹ̀yẹ. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele. Oye ló ṣe yá, óyá. Táńtẹ́ wojú ẹkùn, ọlọ́lẹ̀ tó fẹ́lẹ̀kùn àpẹgbẹ́. Óyá. Ọlọ́lẹ̀ tó fẹ́ mẹ́kùn wà lẹ́gbẹ́. Ojú kọ́kọ́ máa kọ́ ọ. Ṣàngó kí n yọ bí àforógbó. Ẹ̀ka ò gbọ́dọ̀ gbin oyè ló ṣe dé. Táńtẹ́ wojú ẹkùn, ọlọ́lẹ̀ tó fẹ́lẹ̀kùn àpẹgbẹ́. Óyá.
Àforógbó. Bákà ò gbọ́dọ̀ gbin oyè ló ṣe dé. Jìnnìjìnnì bọ́lẹ̀.
You said, show my dúró. Ẹ wò, tẹ́ ẹ bá réyàn bá yín sòótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá yín ni mo jẹ́, mo dẹ̀ máa bá yín sòótọ́ ọ̀rọ̀ gidi, torí ilé ẹni la ti ń jókòó tó ní dòdò. Ṣé ẹ mọ̀ pé ẹ wà òkè? Ojú òde tì yín, ẹ lè change, ẹ dẹ̀ wá nulẹ̀, kí lẹ wá wúlò fún? Kí lẹ wá wúlò fún? Fine, á jẹ́ kí wọ́n.
Ọ̀dà ààrẹ ọjọ́ mùsùlùkùn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá wojú aago yẹ́rù pé aago 4 ó ti kú ìṣẹ́jú 28. Ẹ̀jẹ̀ àjọṣe bẹ́ẹ̀ kájọ rìnrìn àjò ńlọ́wọ́ tá a wà yìí. Ìyẹn lórí ètò Lágbo Òṣèré fún tòní pẹ̀lú Ayọ̀bámi Karim, àpótí ẹ̀rí ọmọ tí òrò gbọ̀lọ́ rẹ̀ tó wà lọ́lùṣọ́ àgùntàn ẹ̀. Tá a lò òṣèré wa tá a fẹ́ gbé tira tá a mọ̀ dìbò fún lónìí? Rẹ̀mí Sùrùtù tó ń ti Rónkẹ́ Oṣòdì Òkè. Àwọn méjèèjì ní àjọ dúró déédéé tí àjọ gallant fún tòní. Ó yẹ ẹ̀jẹ̀ àjọ lọ́bẹ̀, kò sóhùn lónìí, ẹ̀ mọ́ wulẹ̀ gbóhùn wọn, ẹ̀jẹ̀ àjọ wò ó bóyá àjọ mọ̀ wọ́n dáadáa, a sì jọ ń rí ẹ̀kọ́ kan kọ́ lára wọn dáadáa lọ́wọ́ tá a wà yìí. Rẹ̀mí Sùrùtù tó ti Rónkẹ́ Oṣòdì Òkè, àwọn méjèèjì ní àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lónìí. Kí ló máa bá dé, kílẹ̀ ló máa ṣẹlẹ̀? Ó dà 07037450890 tàbí 09037578911. Bẹ́ẹ̀ lẹ́lẹ̀ tọ́sẹ̀ lẹ́lẹ̀ tẹ́ sójú ẹ̀rọ ayélujára yẹn, ìyẹn WhatsApp ti iléeṣẹ́ yìí, pẹ̀lú àtẹ̀jíṣẹ́ yín 07065024793. Òun náà lójú òpó ọ̀hún tẹ́tẹ̀ sí. Ẹ̀lú ẹ̀ka sàn.
Ẹ̀lú ẹ̀ka sàn o.
Ẹ̀ka àsán sá, ọkọ̀ ìbẹ̀rẹ̀ tí ń pè á o.
Ọlákólú kẹ́yìn ló ń sọ̀rọ̀, bàbá fọ́gá.
Ọlákólù kan èdè bàbá fọ́gá.
Bẹ́ẹ̀ ni o.
Ta lòṣèré yín fún tọ̀sán yìí?
Ah, Rónkẹ́ Oṣòdì Òkè ni o.
Rónkẹ́ Oṣòdì Òkè lòṣèré yín, kí nìdí o?
Ah, Rónkẹ́ Oṣòdì Òkè ni mo mú tèmi o, torí nígbà tó ti ṣe fíìmù kan tó wá sí iléṣà yẹn, nígbà pé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀.
Ok.
Ah, ni mo láìkẹ́ gan.
Ó yá, mo ti yan tí mo fẹ́ yan, mo ti yan tí mo fẹ́ yan lápá abẹ yẹn. Ẹ̀lú ẹ̀ka àsán. Ẹ̀lú ẹ̀ka àsán o.
Ẹ̀lú ẹ̀ka àsán o.
Ẹ̀ka àsán sá, ọkọ̀ ìbẹ̀rẹ̀ tí ń pè á yìí.
Ẹ kó ètò.
Ètò rẹ o.
Ìgbà ló ń sọ̀rọ̀ láti Iléṣà.
Láti Iléṣà, tá lòṣèré yín fún tọ̀sán yìí?
Ah, Rónkẹ́ ni o.
Rónkẹ́ Oṣòdì Òkè, kí nìdí o?
Action pọ̀ o.
Action pọ̀ ńlẹ̀ dáadáa.
Ó dẹ̀ ní kárámọ́ gan.
Ó yá, mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. 07037450890. Àwọn elétò òdìbò wọ́n ti jókòó, wọ́n dúró déédéé dáadáa tó ń ta àwọn returning officer. Wọ́n ní kí ló máa bá dékìlẹ̀ ló máa ṣẹlẹ̀ báyìí. Ẹ̀lú ẹ̀ka àsán o. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán o.
O ó kọ́ yín ìbẹ̀rẹ̀ tí ń pè á yìí.
Chief Oníyè látẹ̀sà òkè ni o.
Bàmí Oníyè láti Ẹ̀sà Òkè.
Bẹ́ẹ̀ ni o.
Ta lòṣèré yín lọ́sàn-án yìí?
Ah, Rónkẹ́ Òṣòdì Òkè ni o.
Rónkẹ́ Oṣòdì Òkè, kí nìdí o? Kí nìdí o?
Ah, ó ní action gan, gbogbo òkè náà àdúrà gbogbo.
Ó ní action dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. 07037450890. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán.
Ó kọ́ yín ìbẹ̀rẹ̀ tí ń pè á yìí.
Olúwaṣẹ́gun láti Iléṣà ni o.
Láti Iléṣà, ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun láti ìlú Iléṣà, ta lòṣèré yín lọ́sàn-án yìí?
Ibrahim Yekini ni o.
Ọ̀dà, mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. Ẹ tẹ̀lé wa bá a ṣe ń lọ yẹn. Ó dá ní ẹ káàsán olóòtú, ẹ jọ̀wọ́, táìmù onílágbó òṣèré bẹ̀rẹ̀ báyìí. Rónkẹ́ Oṣòdì Òkè ni mo dìbò mi fún, torí pé ó ní action, action rẹ̀ pọ̀ gan-an ni. Aago 3 kọjá ìṣẹ́jú 15 òun ni lágbo òṣèré máa ń ṣe bẹ́ẹ̀ tí máa ń gbéra sọ. Ẹ̀lú ẹ̀ káàsán o.
Ẹ̀ló, ẹ káàsán o. Ẹ̀ló, ẹ káàsán. Ẹ̀ló, ẹ káàsán o, wọ́n rí lo. Ẹ̀ló, ẹ káàsán o. Ee, kò padà dùn bẹ́ẹ̀. Ẹ̀ló, ẹ káàsán.
Ẹ̀mí ẹ̀ka sàn.
Ó kọ yín bẹ̀rẹ̀ tí ń pè àyè.
Àkàndé Adéyẹmí ló sọ̀rọ̀ láti Iléṣà.
Láti ìlú Iléṣà, ẹ ṣeun, mo dúpẹ́ ọ̀gbẹ́ni Àkàndé. Tá ló ṣèrè yín fún tọ̀sán yìí?
Ó sòdí òkè ní.
Ó ṣòdì òkè, kí nìdí o?
Action wà lára ẹ̀.
Action wà lára ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni o.
Bó ti yan tí mo fẹ́ yọ sà. 07037450890 àbí 09037578911. Bẹ́ẹ̀ lẹ́rìí tẹ̀sójú ẹ̀rọ ayélujára tọ̀dọ̀ tí àwọn yìí WhatsApp tí a 07065024793. Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Ẹ̀lú, ẹ káàsán, ẹ̀kọ́ ètò.
Ẹ̀ káàsán sáà, ó kọ yín bẹ̀rẹ̀ tí ń pè àyè.
Pápá Remlos láti Lẹ́sàmbí ni o.
Alàgbà Rẹ̀mí Àjàyí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ ètò.
Ta ló ṣèrè ń fún tọ̀sán yìí o?
Oṣòdì Òkè ní.
Rónkẹ́ Oṣòdì Òkè gángan.
Oṣòdì Òkè ní.
Kí nìdí o?
Ọmọbìnrin yẹn gbìyànjú. Wọ́n ti wá sí nǹkan live lójú wa ní àdúgbò wa ní Lẹ́sàmbí tí àjọ wà ń bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ ló enjoy ẹ̀, tí ìsìnkú bóyá à ń wò nínú tẹlifíṣàn rárá. Ni wọ́n enjoy ẹ̀, kò jọ pé wọ́n bímọ láìka pé ó mọ̀ nípa ìkéde.
Mo ti Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀, mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà.
So òun la mú tiwa o.
Ẹ̀lú, ẹ̀ káàsán o. Ẹ̀lú, ẹ ti wà nínú ọgbà àjàrà yẹn, ó kọ yín. Ee, ó já há. Ẹ̀lú, ẹ̀ káàsán.
Hello.
Ẹ̀lú, ẹ̀ káàsán, ó kọ yín bẹ̀rẹ̀ tí ń pè á o.
Ìyá Ayọ̀ ló ń pè yín láti gbówó rìn òní láti Iléṣà.
Ìyá Ayọ̀ láti gbówórìn nílùú Iléṣà.
Bẹ́ẹ̀ ni o.
Ta ló ṣòrí yín fún tọ̀sán yìí?
Ó ṣòdì òkè ní o.
Rónkẹ́ Oṣòdì Òkè, kí nìdí o?
Ìdí ni pé torí ó láction gan, ó ní action gan.
Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. Ẹ̀lú, ẹ̀ káàsán.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ̀ káàsán máa, ó kọ yín bẹ̀rẹ̀ tí ń pè á o.
Abdulrasaq láti ló Ìjẹ̀ṣà.
Láti ìlú Ìjẹ̀ṣà, ọ̀gbẹ́ni Rasaki. Ta ló ṣèrè yín o? Èyó. Kí nìdí o? Ẹni.
Ó mọ̀ nípa àṣà Yorùbá dáadáa, ó fẹ́ ṣe kọ́mẹ́dì.
Ó mọ̀ ń pa àṣà Yorùbá dáadáa lẹ ṣe ń tẹ̀lé ní tìyín. Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. Ẹni ní ẹ káàsán, orúkọ mi ni Olúwatómiláyọ̀ láti ìlú Ìrí Alálùbọ́sà. Ó dìbò mi fún Rónkẹ́ Oṣòdì Òkè nítorí ó ní action dáadáa. Ẹni ní Ayọ̀ ńlá láti Ìṣokùn Iléṣà, Rónkẹ́ Oṣòdì Òkè ni mo dìbò ni mo mú nítorí kò sí ipa tí kò lè play. Ẹni ní Olùdáre Ìmọ́lẹ̀ Ayọ̀ láti Iléṣà, Rónkẹ́ Oṣòdì Òkè ni mo dìbò mi fún torí kò sí eré tí kò lè ṣe àti wípé ó ní action bí ògògó. Ẹ̀lú, ẹ̀ka àsán.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ̀ka àsán, ọkọ̀ ìbílẹ̀ tí ń pè ayé o.
Láti sọ́mi èlé àfá ìyá ọlá olóúnjẹ ni o.
Láti sọ́mi ilẹ̀ àfa ìyá ọlá olóúnjẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló ṣèrè yín lọ́sàn-án yìí o?
Rónkẹ́ Òṣòdì Òkè ni o.
Rónkẹ́ Oṣòdì Òkè lòṣèré yín, kí nìdí o?
Kò séré tí ò lè kópa, ó dẹ̀ lásán.
Kò ṣeré tí ò lè kó bọ́ sí ní action dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà. Ẹ̀lú, ẹ̀ka àsán.
Ẹ̀lú, ẹ káàsán.
Ó kọ́ ìbílẹ̀ tí ń pè ayé.
Yémi Tọ́lá ló ń pè.
Ọ̀gbẹ́ni ẹ̀yà láti
Sọ́mi àfà.
Sọ́mẹ̀lì àfáà, tá ló ṣèrè yín lọ́sàn-án yìí o?
Kí lẹ sọ ẹ̀ kí lè wọ́n kí Òṣòdì Òkè ní o.
Rónkẹ́ Oṣòdì Òkè lòṣèré yín, kí nìdí o?
Bó ṣe sọra tó yẹ bẹ́ẹ̀ ló máa ṣe gbé rẹ̀ sókè. Ó lẹ̀ láṣọ.
Ohun tó ń dùn ẹ̀yìn inú nìyẹn lápá àtọ̀dọ̀ tiẹ̀. Ẹ̀lú, ẹ̀ka àsán. Ẹ̀lú, ẹ̀ka àsán o.
Ẹ káàsán.
Ó kọ́ ìbílẹ̀ tí ń pè ayé.
Àbíbù Adébíyì láti ìlú Sẹ́kọ́nà ni o.
Ẹ ṣeun o láti sẹ́kọ́nà, tá lòṣèré yín lọ́sàn-án yìí?
Rónkẹ́ Òṣòdì ni o.
Rónkẹ́ Oṣòdì Òkè, kí nìdí o?
Nítorí tó bá heart, ó máa ń rí sí pẹ̀lú heart tó bá fẹ́ heart. Heart ẹ̀ máa make sense.
Ìmọ̀ make sense. Mo ti yan tí mo fẹ́ yọ.
703745089 0 tàbí 09037578911. Tá a lò ṣeré wa fún tòní? Rónkẹ́ Òṣòdì Òkèrè tó ń ti Rẹ̀mí Sùrùtù. Tàwa lòṣèré tí ń fún tọwọ́ tọ̀sán yìí. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀ka àsán máa kọ ibìlẹ̀ tí ń pè ayé o.
Ìyáàfin Akínọlá ìyá máa ń yù.
Ìyáàfin Akínọlá ìyá máa ń yù gangan.
Oṣòdì Òkè mú tẹ̀lé.
Oṣòdì Òkè lòṣèré yín, kí nìdí o?
Ó láṣàn tó pọ̀, ó ta lẹ́nu.
Ó ta lẹ́nu, mo ti yan tí mo fẹ́ yọ náà ọ̀rọ̀ yín ìyá wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀dà ẹni ní ẹkú ètò bàbá mi, Rónkẹ́ Òṣòdì Òkè ni mo dìbò fún sáà nítorí ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ àti wípé kàrámọ̀ ẹ̀ pọ̀ tó báyìí tó bá ń ṣeré. Rẹ̀mí láti Ìbòkun, ọ̀nkọ́ adé nìyẹn. Ẹni ní ẹ̀ka àsán, ó kọ́ mi lọ́rùn Fẹ́mi Michael láti Ìjẹ̀bú-Jẹ̀ṣà, mo dìbò mi fún Rónkẹ́ Òṣòdì Òkè nítorí èdè Iléṣà tó máa ń sọ. Ẹ̀kú ètò sà. Ẹ̀lú ẹ̀ka àsán o.
Ẹ̀lú ẹ̀ka àsán o.
Ẹ ti wà ní ọgbà àjàrà yẹn, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè ayé o.
Àkìlá sọ̀rọ̀ láti Ìbàdàn.
Láti Ìbàdàn ní Olúyọ̀lé.
Bàbá Chelsea.
Bàbá Chelsea gangan tó bí Chelsea. Ọyẹ ẹ̀sùn lẹ̀ ta lòṣèré yín fún tọ̀sán yìí o.
Ó ṣe odi ní o.
Rónkẹ́ Òṣòdì Òkè.
Ó ṣe odi òkè ní o.
Kí nìdí o?
Ó láṣọ ìgbà ó dẹ̀ máa ń gbé bọ́dì ẹ̀.
Ó láṣọ dẹ̀ máa ń gbé bọ́dì.
Ẹ̀ tí wọ́n fẹ́ ṣe olùkọ́ máa ṣe olùkọ́ máa sọ olùkọ́ ara gbèrè báyìí máa sọ ìbọn náà máa sọ.
Ọ̀yá mo ti yan.
Ó láṣọ gan.
Ọ̀yá mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà.
Mi ò mọ̀ sí ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́ o. Ẹ̀yin èyí wọkọ̀ sẹ̀jáyé mi ni. Àtijọ́ mo ti mọ́ wá bí ẹ̀wọ́ wájú orí mi. Ọmọ mi ni mí, ẹnì kèsì ìjọ mi lówó. Bọ̀dà Taofiki, ẹ dákun, bọ́ bá ní èèyàn yan sàká tó lóun ọ̀yan sàká ẹjọ́ tí ò ti mọ yan sàkàsàkà báyìí. Ọsibítù tó wà ṣèbómi ní sìngbà yóò gbẹ̀jẹ̀ kò é ṣèjẹ́ yọ̀kan ní ọmọ gbàlójúmọ́ yóò gba mẹ́jọ. Bọ̀dà Taofiki, wọn èé ṣekure tó ránjẹ mí lówó. Bọ́ bá rí mi báyìí wọ́n jù bẹ́ẹ̀ horo ni wọ́n ṣàwọ̀ gbẹ́jọ́ ní wọ́n tiẹ̀ sábẹ́ mọ́tò tó lọ rí pé mò ń bọ̀.
Àwító ní ẹ ayé sùn ọba yé bá sùn ọgbọ̀nà ọ̀run lọ. Mo nífẹ̀ẹ́ rẹ o sì fẹ́ mi njẹ́ òní ìrọ̀. Á ti mọ orí ọmọ tó bá ti jòrì inú oyún yín kò mọ rí pé obìnrin tó bá kọ orú eléyìí lọ́nà tó bu ẹkún kàgbà kò ní. Àyàn ògbufọ̀ tẹ́lẹ̀ yìí ìjòyè fáwẹ́lì aránmúpè tí wọ́n joyè fáwẹ́lì àránmúpè àwa wí tẹ̀yìn méjèèjì ṣe balabala bíi bẹ́líìtì ẹ̀rọ kó bu ẹkún. Ẹ bá a mọ́ rí èmi ò lè mọ àwọn eléyìí èmi èmi àwọn ń yà báyìí bẹ́ẹ̀ yóò bá ti ẹ̀dọ̀ ẹni kan mọ́ rí kìí ṣe bí eléyìí ọmọ bàbá ń pa àbí irú eléyìí ọmọ ìyá mọ̀dí ṣe ìwọ kọ́ lọmọ ìyá mọ̀dí náà ni mọ̀dí náà kọ́ làkọ́ bí ìyá rẹ̀ ṣe gbọ́ sílé àlè kọ́ ní ìyá rẹ̀ kú sí bá rẹ̀ ṣe mọ́ ń gbé ni bí ṣe mọ́ ń gbé ni kó tó kú lọ́ba láwọn fẹ́ padà ẹ̀dá kún ibo mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ni ṣé eléyìí ọmọ bàbá ń pa ní mú ni àbí ètí ìyá rẹ̀ kú lé àlè mo bá ní ìṣe bó ṣe ràgà.
Lẹ́ wá mi káàkiri ẹ dẹ́kun bọ́bá àgbà Sànńdé ńkọ́ o àfi kẹ́ ẹ yá mi jẹ pẹ́ẹ́pẹ́ ẹ bí ó tiẹ̀ jóná ẹ̀yin ò ṣe wájú ọ̀dọ̀ tún la ná àbí aṣọ tẹ̀ sí sọ lélẹ́yìí bẹ́ẹ̀ ṣe wà àwọn tó mọ́ bá yín máa sọ wọn èè máa sọ rè wọn ò mójú lọ́jà nǹkan máa sọ kó mọ rí bákan náà ni. Nígbà tí ń ṣe kàkàkà bí ẹni yìí ilẹ̀ ń sọ̀rọ̀ ẹ ọlọ́jọ́ ọ̀la ọlẹ́dùkẹ́sàn ṣebí ilẹ̀ fi ń tàwọn wèrè àtàpàkò ní júwe ọ̀kan orí yín ti burú ẹ ti si èrè tọ́ra wá wí tán ní ìṣẹ̀rò pàwọn tẹ́ ẹ lè mọ́ mú sí ẹlẹ́ mi tẹ́ rò pé àyẹn bẹ́ẹ̀ bá kẹ́ ẹ mọ́ fi búrẹ́dì kò lómi ọbẹ̀. Bí n bá
Please don't do anything stupid. Don't touch him. Má fi ọkàn, má fi ọkàn.
Ẹ wá, ẹ wò, tẹ́ ẹ bá réyàn bá yín sòótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá yín ni mo jẹ́, mo dẹ̀ máa bá yín sòótọ́ ọ̀rọ̀ gidi torí ilé ẹni la ti ń jókòó tó ní dòdò. Ṣé ẹ mọ̀ pé ẹ wà òkè? Ẹ tí ì bímọ. Ṣé fún mi tọ́nà tún fi ṣe gàrí tíra yìí, ṣé kò yẹ kẹ́ máa fi ṣe practice? Ojú òun ti yìn, ojú òun ti yìn láàárín èmi àti yín. Ṣé mo kó torí tí mi ṣe tí open Instagram page fún mi? Yá, torí tí máa open Instagram.
Ojú kan, ojú kan kò là ń jọ mi.
Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán o.
Ó kọ ibìlẹ̀ tí ń pè ayé sà.
Jẹ́jẹ́ lẹ́kọ̀ọ́ ló sọ̀rọ̀ láti ìrètí ayọ̀ lé.
Láti ìrètí àtà lòṣèré ń fìtọ̀sán yìí o.
Rónkẹ́ Oṣòdì ni.
Rónkẹ́ Oṣòdì Òkè, kí nìdí o?
Ó jura wọn lọ tó pọ̀ jù.
Ó jura wọn lọ tó pọ̀ jù dáadáa.
Ó ti pọ̀ jù, ó lágbára ṣàpọ̀ jù.
Ó dà, mo ti yàn tí mo fẹ́ yọ ń bẹ̀. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ káàsán o.
Ó kọ yín ibìlẹ̀ tí ń pè ayé o.
Ìyá àfi Sùlíyà
Níyù láti Iléṣà.
Ẹ ṣeun mọ́ mi Sùlíyá láti ìlú Iléṣà, tá ló ṣèrè yín lọ́sàn-án yìí o?
Rónkẹ́ Òṣòdì Òkè ní o.
Rónkẹ́ Òṣòdì Òkè, kí nìdí o?
Ah, ó gbá ní ó mọ̀ nípa ìṣẹ̀dá Yorùbá. Ó máa ń ṣeré, ó ní ẹ̀sán gidi.
Mo ti yàn tí mo fẹ́ yọ ń bẹ̀ mà. Ẹ̀lú ẹ̀ káàsán. Ẹ̀lú ẹ̀ káàsán, ẹ bá ń súnkò ní rédíò yẹn, dákun.
Johnson ló sọ̀rọ̀ láti Iléṣà.
Láti Iléṣà, tá ló ṣèrè yín fún tọ̀sán yìí?
Mo dìbò mi fún Rónkẹ́ Òṣòdì Òkè.
Rónkẹ́ Òṣòdì Òkè, kí nìdí o?
Àwọn máa ń fi gbogbo ara ṣiṣẹ́.
Ó máa ń fi gbogbo ara ṣiṣẹ́. Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. Ọ̀dà ẹni ní orúkọ mi ni Karim Tèmítọ́pẹ́ láti Ìbàdàn ní Olúyọ̀lé. Mo dìbò mi fún Rónkẹ́ Òṣòdì Òkè nítorí pé ó máa ń ṣeré tó mọ́gbọ́n dání, ó sì ní action bí ògògó, kò sí eré tí kò lè kópa. Ẹni ní èmi ní Jẹ́gẹ́dẹ́ Paul Olùdarí, Abiola Avenue ní ìlú Iléṣà. Rónkẹ́ Òṣòdì Òkè ni mo dìbò mi fún torí pé kò sí ipa tí wọ́n fún tí kò lè ṣe. Ó dẹ̀ tún ní action. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán.
Ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè á yìí.
Ìyá Àdèjì láti Bọ́ńkè ní Iléṣà ni.
Ìyá Àbèjì láti Bọ́ńkè nílùú Iléṣà.
Ìyá Àdèjì.
Ìyá Àdèjì láti Bọ́ńkè nílùú Iléṣà.
Bẹ́ẹ̀ni.
Ta ló ṣèrè yín fún tọ̀sán yìí o?
Rónkẹ́ Òṣòdì Òkè ni.
Rónkẹ́ Òṣòdì Òkè, kí nìdí o?
Ọkọ̀ lẹ́nu o.
Èé o.
Gbogbo eré tó máa ń ṣe léédùn mọ́ mi o.
Léédùn mọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Mo máa tẹ̀yọ ọmọ fẹ́ yọ bẹ́ẹ̀ o.
Ọ̀gá ilé o.
Ẹ̀lú ẹ̀ka àsán yìí. 07037450890 tàbí 09037578911. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ káàsán o.
Ẹ̀ka àsán sà.
Orúkọ mi ni ọmọ ọba Gúnsóyè Ọlálékan láti ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà.
Ẹ ṣé, mo dúpẹ́ o, alàgbẹ̀ ọmọọba Gúnsóyè o, ta ló ṣèrè yín lọ́sàn-án yìí?
Rẹ̀mí Tútù ni mo mú o.
Rẹ̀mí Sùrùtù, kí nìdí o?
Pé ó máa ń ṣeré dáadáa bíi pé bí eré yẹn mọ́ ni. Bẹ́ẹ̀ ló ti máa ń ṣe, òun ló jẹ́ kí n láìkẹ́.
Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka sàn òbúrú àti láti Ìjẹ̀bú-Jẹ̀ṣà.
Àǹtí Bólúwa ti fẹ́ láti ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà hàn yín.
Ẹsẹ̀ Rónkẹ́ Òṣòdì Òkè ní o.
Rónkẹ́ Òṣòdì Òkè lòṣèré yín, kí nìdí o?
Nítorí pé kò sí ìgbà tí kò lè kó máàkì gan nínú Ọ̀ṣun Òṣogbo, mo láìkì ìfà tó kó ń bẹ́ẹ̀ gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ káàsán, orúkọ mi ni Bíbí Màgbà láti Ìbálárò ní Iléṣà.
Láti Ìbálárò nílùú Iléṣà.
Nílùú Iléṣà láti ń pè mí o.
Ó yá, ta lòṣèré yín fún tọ̀sán yìí?
Ẹ̀rí Sùúrùtù ni o.
Rẹ̀mí Sùrùtù, kí nìdí o?
Àwọn ń tra, ó ń tra, ó ń gbìyànjú, gbogbo ara ń ṣeré gan. Àgbà òṣèré dẹ̀ tún ni.
Àgbà òṣèré dẹ̀ tún ni. Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀ka àsán, ta lòṣèré yín lọ́sàn-án? Ọkọ̀ ìbẹ̀rẹ̀ tí ń pè ayé o.
Ìyá Mírèkù ló ń sọ̀rọ̀ láti Ẹ̀rẹ̀ City.
Ìyá Mírèkù láti Ẹ̀rẹ̀ City.
Bẹ́ẹ̀ kúkú ni.
Ọ̀yá, ta lòṣèré yín lọ́sàn-án yìí?
A Òṣòdì Òkè ni o.
Rónkẹ́ Òṣòdì Òkè, kí nìdí o?
Kò sí èdè tí ò lè sọ, tó bá ń sọ̀jẹ̀sà gan-an tàbí Èkìtì. Inú mi máa ń dùn sí i.
Mo ti yan tí mo fẹ́ yọ náà ọ̀rọ̀ yín. Ẹ̀lú ẹ̀ka àsán.
Ẹ̀lú ẹ̀ka àsán, orúkọ mi Sọlá láti Ìdọ̀wá Èkìtì.
Láti
Odò Ọwá Èkìtì.
Odò Ọwá Èkìtì. Ọ̀yá, ta lòṣèré yín lọ́sàn-án yìí?
Àwọn Òṣòdì Òkè ni o.
Òṣòdì Òkè, kí nìdí o?
Màmá gángan ni ẹ.
Kí nìdí tẹ fi ń dìbò fún un?
Ó wá ó mọ láti jọ, kò sí nǹkan tó mọ̀ ṣe.
Ó mọ act gan, kò sí nǹkan tí ò lè ṣe nínú eré.
Báyìí kó fọ́gò afọ́gò.
Ọ̀dà, àwọn tìyàn tí mo fẹ́ yọ ń bẹ̀ sà.
Wàá bá wa náà bẹ̀. Ṣe nọ́mà, o ti gbọ́.
Tó bá jarun pálù ẹ̀ kó jarun pálù wọn. Àìjarun pálù ẹ̀ má dé tó máa jarun pa sí. Ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Bó ṣe wà yìí o. Tí wọ́n bá lọ kọ́ṣẹ́ sóyìn àbí iṣẹ́ yàdrẹ́sà, wọ́n á rán ẹ lóúnjẹ o. Ojú arúgbó lójú mi yìí ò ní kí n máa rán ẹ ṣẹ́ o. Mo ń wú ẹ, ó dàgbé mo rí grandpa mi ni. Tẹ́ ẹ ju mi lọ mi ìwọ. Bàbá wa náà bẹ̀ ṣe nọ́mà ó ti gbọ́. Tó bá jarun pálù ẹ̀ kó jarun pálù wọn. Àìjarun pálù ẹ̀ má dé tó máa jarun pa sí. Ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Bó ṣe wà yìí o. Tí wọ́n bá lọ kọ́ṣẹ́ sóyìn àbí iṣẹ́ yàdrẹ́sà, wọ́n á rán ẹ lóúnjẹ o. Ojú arúgbó lójú mi yìí ò ní kí n máa rán ẹ ṣẹ́ o. Mo ń wú ẹ, ó dàgbé mo rí grandpa mi ni. Tẹ́ ẹ ju mi lọ mi ìwọ. Bàbá wa náà bẹ̀ ṣe nọ́mà ó ti gbọ́. Tó bá jarun pálù ẹ̀ kó jarun pálù wọn. Àìjarun pálù ẹ̀ má dé tó máa jarun pa sí. Ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Bó ṣe wà yìí o. Tí wọ́n bá lọ kọ́ṣẹ́ sóyìn àbí iṣẹ́ yàdrẹ́sà, wọ́n á rán ẹ lóúnjẹ o. Ojú arúgbó lójú mi yìí ò ní kí n máa rán ẹ ṣẹ́ o. Mo ń wú ẹ, ó dàgbé mo rí grandpa mi ni. Tẹ́ ẹ ju mi lọ mi ìwọ.
07037450890. Àwọn elétò ìdìbò wọn ní ká ṣe bẹ́ẹ̀ ká gba ìpè kan àbí méjì sí i ká fi máa káàdì ẹ̀ńlẹ̀ fún tọ̀sán tòní lórí ètò Lágbo Òṣèré lórí ìkànnì Team Said 94.1 FM. Ẹ̀lú ẹ̀ka àsán o.
Hello, ẹ káàsán.
Ẹ̀ka àsán, ó kọ yín o.
Orúkọ mi ni Kẹ́hìndé láti Iléṣà.
Láti ìlú Iléṣà, tá lòṣèré fún tọ̀sán yìí?
Rónkẹ́ Òṣòdì Òkè ní o.
Rónkẹ́ Òṣòdì Òkè, kí nìdí o?
Ó máa ń act dáadáa, mo dẹ̀ like bó ṣe máa ń ṣe.
Ó máa act dáadáa dẹ̀ like bó ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ sà.
Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. Eléyìí tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ fún tọ̀sán tòní náà rí. Ẹ̀lú ẹ̀ káàsán o.
Ẹ̀lú ẹ káàsán.
Ó kọ yín, ìbílẹ̀ tí ń pè wá o.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun láti Iléṣà.
Láti Iléṣà.
Bẹ́ẹ̀.
Ta lòṣèré fún tọ̀sán yìí?
Rẹ̀mí Sùrùtù ni o.
Rẹ̀mí Sùrùtù, kí nìdí o?
Bẹ́ẹ̀. Eré à tí Rẹ̀mí bá ń ṣeré, eré ẹ̀ máa mọ́gbọ́n dání, eré ẹ̀ máa mọ́gbọ́n dání.
Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀. Àwọn elétò òdìbò wọn láàní lè gba ìgbìyànjú kan mọ́ torí pé ọjọ́ wa àákò wa báyìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Ọ̀dà nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ rèé kó léètì ẹ̀ bí àṣẹ léèbó tí wọ́n sì ń lọ rèé ka gbogbo ẹ̀ papọ̀. Ẹ jẹ́ n sáré mú ìròyìn kan àbẹ́ méjì tó ṣe bẹ́ẹ̀ tó wà nílẹ̀ fún tọwọ́ tá a wà yìí. Lágbo òṣèré tó ń tagbolé amúlùdùn, kí n sáré jà yín sí bó ṣe ń lọ sí.
Ó dà kórìí ẹ ti yí o mọ bó ṣe ń lọ. Wá àwọn àgbálẹ̀ wa mo máa ń kí wọn nìyẹn dórí màámi tí wọ́n máa kí wọn lásán máa ń tẹ̀gbẹ́ wọn kí ni o. Tí máa wá kí ẹbí fúnbọ́lá ṣe ń kíra àwọn kan wọn bọ́ máa ń kíra wọn fẹ́ jáde fúnra wọn ni wọ́n máa ń gbára wọn létí báyìí, gbára wọn létí báyìí ni orí èyí ni ẹgbẹ́ ni máa fi ń kí wọn. Nídìí pé ká jalè ṣé mi sínú ẹ̀ ni mò ń bá sọ gbé mọ̀ dání. Ó yá gbé mọ̀ yẹn lẹ̀, ó yá tún gbé dání, ó yá tún gbé lẹ̀, ó yá wá gbé ń sìn kò kọjú ẹ̀ síra ẹ̀. Kọjú ẹ̀ síra máa fún ẹ lórí sìn. Ó dà kórìí ẹ ti yí o mọ bó ṣe ń lọ. Wá àwọn àgbálẹ̀ wa mo máa ń kí wọn nìyẹn dórí màámi tí wọ́n máa kí wọn lásán máa ń tẹ̀gbẹ́ wọn kí ni o. Tí máa wá kí ẹbí fúnbọ́lá ṣe ń kíra àwọn kan wọn bọ́ máa ń kíra wọn fẹ́ jáde fúnra wọn ni wọ́n máa ń gbára wọn létí báyìí, gbára wọn létí báyìí ni orí èyí ni ẹgbẹ́ ni máa fi ń kí wọn. Nídìí pé ká jalè ṣé mi sínú ẹ̀ ni mò ń bá sọ gbé mọ̀ dání. Ó yá gbé mọ̀ yẹn lẹ̀, ó yá tún gbé dání, ó yá tún gbé lẹ̀, ó yá wá gbé ń sìn kò kọjú ẹ̀ síra ẹ̀. Kọjú ẹ̀.
Ojú kan, ojú kankan là ń jọ mi. Ṣàngó kí ń jọ̀bí àforógbó, ojú kankan máa pa. Jámọ́ láyà bí èpè, óyá, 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 ẹ̀yẹ. Erugele, eru, eru, erugele. Erugele, eru, eru, erugele.
Kí n tó palẹ̀ mọ́ fún tòní, ẹ wá jẹ́ kí n sáré ṣe bẹ́ẹ̀. Àwọn elétò ìdìbò wọ́n ti kó kinní ọ̀hún dé síwájú mi, wọ́n náà wí ọ̀hún kalẹ̀, mo rí oògùn gbọ́ọ́rọ́gbọ́. Wọ́n ní kí n kéde ẹni tó ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí fún tòní. Táwa lẹ́ni tó jáwé olúborí? Wọ́n jẹ́ òdìmọ̀ gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ láti dìbò fún tòní. Àpapọ̀ gbogbo wọn jẹ́ 37, ìyún 37 ní làwọn tó dìbò fún tòní o. Ẹ wá jẹ́ ń gbèsè létí dáadáa. Ọ̀rọ̀ di mímọ̀, àwọn tí wọ́n wọ void àtọ́jú òpó ayélujára ti WhatsApp tiẹ̀ lè mọ ẹ̀rọ gàásì létí, àwọn méje ló wọ void ńbẹ̀, ṣe ti ń yọkù ńbẹ̀ nínú 30 tó wá kù. Wọ́n wá jẹ́ òdìmọ̀ pé Rẹ̀mí Sùrùtù ó ní àmì 3, nígbà tí Rónkẹ́ Oṣòdì Òkè tó ṣe bẹ́ẹ̀ tó ní àmì 37, ìyẹn 27 votes. Eléyìí tó túmọ̀ sí pé Rẹ̀mí Rónkẹ́ Oṣòdì Òkè òun náà ló ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí fún tòní. Lórí ètò Lágbo Òṣèré fún tòní, kí n tó palẹ̀ mọ́, ẹ̀jẹ̀ ń sáré fìròyìn ẹran kàn kí n fi kún. Àná lánàá ó dẹ̀ gbẹnu tán dáadáa, ìyẹn nílé àwíyé lókè baálẹ̀ nílùú Òṣogbo, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń dìbò, ìyẹn nínú ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ eléyìí tí ó rọ̀gbọ̀kú léjọba láti lè mọ ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ alága ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn fún ọdún 3 míì. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n yan àwọn olóyè lánàá. Ẹ̀jẹ̀ ń jayín dáadáa, tá ń ṣe bẹ́ẹ̀ tá ń jáwé olúborí láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n dó tira wọn. Níyí Peters òun ní àmì 4 ń tiẹ̀, níbi tí Gbadésógun Olúọmọ ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́ tá a wà yìí ó ní àmì 19, ìyún 19 votes. Paríparí ẹ̀, Adékúnlé Abọ́ládé Dòdò Èdè òun ṣe bẹ́ẹ̀ 123 votes òun ló mọ̀ ní o lélẹ̀ tíbi tí àwọn tó jẹ́ Fibanek lánàá tí wọ́n ti nawọ́ ẹ̀ sókè pé tó òun náà ló jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ tá a wà yìí, tí wọ́n sì kéde ẹ̀ pé òun gangan náà ni ó jẹ́ alága ẹgbẹ́ FIBA, ìyẹn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ tá a wà yìí. Bó ṣe lọ lápá àti bẹ̀yẹn nìyẹn. Èèyàn ti ṣínà dìwé wọ́n ní òkú oríire o. Ẹ jẹ́ ń filẹ̀ bẹ́ẹ̀ fún tọjọ́ tòní, ọjọ́ méje láti pẹ̀lú ètò Lágbo Òṣèré. Ayọ̀ Bámi Karim àpótí ẹ̀rí ọmọ tí òrò gbọ́lọ́dẹ tó gbọ́dọ̀ lọ́dún àgùntàn ìlókò tèmi ń jẹ́ lóko Adékúnlé Adéyẹmọ bàbá àdìtú èdè tó jẹ́ olóòtú ètò yìí, tó ń ti Adégbòyèga Àlàní tó ṣe bẹ́ẹ̀ tó pè wọ́n lé fún tòní náà mú kí n pé ẹjẹ́ á máa wéré ká sì máa ṣeré dáadáa, àmọ́ múnú ẹni dùn, a sì mọ́ mẹ́mí ẹni gùn. Mo kí n pé ẹ káàsán.
Ojú kankan là ń jọ bí. Ṣàngó kí ń jọ bí àfọ̀rọ́gbọ́ ojú kankan.
Lágbo Òṣèré ni ètò tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán.
Set FM, Team Set FM, Team Set FM tiwa ní. Team Set FM, Team Set FM, Team Set FM tiwa ní. Mummy and daddy, rédíò wo la fẹ́ máa gbọ́? Team Set FM la fẹ́ máa gbọ́. Brother and sister, rédíò wo la fẹ́ máa gbọ́ sẹ́? Team Set FM la fẹ́ máa gbọ́. Ètò lóríṣiríṣi nígbàlẹ̀ ó ti gbọ́. Team Set FM la fẹ́ máa gbọ́. Ìròyìn tó kún rẹ́rẹ́ àti eré ìdárayá. Tó jálé jákò. Team Set FM la fẹ́ máa gbọ́. Kápolówó ọjà yín kájé ó bùgbàjẹ́. Pẹ̀lú èrè rẹpẹtẹ. Team Set FM la fẹ́ máa gbọ́. Ilé àjíwò kí agbójà ṣáàlà wà wà ó. Jẹ̀ṣà la Team Set FM la fẹ́ máa gbọ́. Délé Glory mo ń tẹnu mọ́ ìpè kẹ́ ẹ máa gbọ́. Team Set FM la fẹ́ máa gbọ́.
Team Set FM 94.1, Òkè Àgbójà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà la fi kalẹ̀ sí lókè la wà.
Now from the studios of Team Set 94.1 FM, it is time to join Ifeoluwa Olaoye on School on Air.
Mommy, Daddy, please tune to Team Set FM.
What's happening on Team Set FM?
It's School on Air.
School on Air?
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o.
Oh yes, it's School on Air on Timsed 94.1 FM, where we'll be learning new words, mathematics, correct pronunciation of common English words, and reading novels every Saturday from 4 p.m. to 4:30 p.m. with Ifeoluwa Olaoye. Do you think your students got what it takes to feature on this program? Then contact Ifeoluwa Olaoye on 0805 101 8447. For sponsorship and advert placement, please call 0805 101 8447 or 0816 583 4126. School on Air is a program you don't want to miss.
Yes, hello and good afternoon. You're welcome to another episode of your darling program, School on Air on Timsed 94.1 FM, where we get to unlearn, learn, and relearn English grammar. My name is Ifeoluwa Olaoye, and today won't be any different from our other lessons. I hope you've gotten your writing materials ready for today. Can you read and write, but you still find it difficult to speak fluently? Is speaking English language difficult for you? Are you tired of using wrong words and you aren't even sure of words that you use? Then keep listening. There are quite a number of reasons why people can't speak English correctly. And one of the major reasons is that they don't study enough. And people don't study enough because they don't know what to study. It could also be such person's environment. At times, our environments can tie us down. After studying for many years without seeing results, it can be very frustrating. But the good thing is that it is much easier to understand and pick up a lot of different words, a lot of different phrases and sentences when we listen and practice on our own. For today, I will slow my pace, yes, because I got a message from a fervent listener that said, I don't know, last week's episode was a little bit fast. So today, I'll be taking things slow. Without further ado, let's get down to today's lessons. I'll start with wrongly pronounced or misused words. Yes, I'll be focusing on just words today, no phrases. So keep it locked on Timsed 94.1 FM. Once again, my name is Ifeoluwa Olaoye. Number one, task. T-A-S-K. T-A-S-K. Task. Task is a piece of work to be done or that you should do. You can also call it a duty or a chore. For example, it was my task to wake everyone up at 5 a.m. Or another example is, our first task is to clean up the sitting room. This word, task, is pronounced task, not tax. I hear a lot of people say tax. You hear COVID-19 tax force. It is not tax force. It is task force. When you say tax, it's a different meaning entirely. TAX, tax. That's the money paid to the government or some goods and services. So it is not tax, except you mean tax, you understand, the money paid to the government. But in this case, I'm talking about task. That's a duty or a chore. So don't say COVID-19 tax force. It is COVID-19 task force. Task. T-A-S-K. Task. W-E-D-N-E-S-D-A-Y. W-E-D-N-E-S-D-A-Y. It's the third working day of the week, the day after Tuesday and before Thursday. Don't say Wednesday. It is not Wednesday. Wednesday is pronounced Wednesday. Wednesday. Don't say Wednesday. You say Wednesday. I will see you on Wednesday. Titi promised to show up on Wednesday, not Wednesday. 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 Favour. Favour. This means to give approval or support for somebody or something.
It can mean something you do to help somebody. For instance, do me a favor, or could you do me this favor? This word, favour, as against favourite. The word favourite means to like somebody or something more than others of the same kind. For example, she loved all her grandchildren, but Gift was her favorite. Which program is your favorite on Timstead FM? Take note of the pronunciation. Favor and favorite, not favorite. Favor, favorite, not favorite. Reconcile. Reconcile. That means to restore peace by making people friends after a disagreement or a fight, or to even find a satisfactory way of dealing with two or more ideas or needs that seem to be opposed to each other. That's what this word means. Reconcile is pronounced reconcile. Reconcile, not reconcile. Reconcile. For example, the governors publicly reconciled. He recently reconciled with his wife, as against the word reconciliation. Reconciliation. Reconciliation, not reconciliation, not reconciliation. Take note. Reconciliation. Reconciliation. Reconciliation, not reconciliation, not reconciliation, not reconciliation. It is reconciliation. Take note. For example, their reconciliation took longer this time around. Reconcile, reconciliation, reconcile, reconciliation. February. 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 February, the second month of the year between January and March. For example, she came around in February, not February. Don't say February. It is February. Asterisk. Asterisk. It's a symbol that is placed next to a word or a phrase to make people notice it or to show more information is given about that word in another place. You will notice it when you read novels or when you read some kind of text. They use that symbol, the asterisk symbol, to let you know that there is more information about that word in another place, most likely at the end of the book or below. You understand? Under that particular page, that's where this symbol is used. Asterisk. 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 Asterisk, not asterisk. It is not x. The last RISK is risk. Risk. Asterisk. Not asterisk. Don't bring the K before the S. Asterisk. It is asterisk. Asterisk. For example, did you asterisk the chore you want me to start with? Brewery. Brewery. That's a factory where beer is made. Brewery is pronounced brewery, brewery, not brewery. Brewery, brewery, not brewery. Explicit.
E X P L I C I T. Explicit. Explicit. E X P L I C I T. That means to make something clear or easy to understand. For example, he gave me very explicit directions on how to get there. Or the report states explicitly that the system was to blame. E X P L I C I T. Explicit, not explicit. It is explicit. Don't say explicit. L I B R A R Y. L I B R A R Y. Library. It's a building in which collections of books, tapes, newspapers, etc. are kept for people to read, to study, or to borrow. L I B R A R Y. Library, not library. Don't say, "I'm going to the library, I need a book." Don't say, "Did Bimpe go to the library?" No, it's library. So take note of that word, library. L I B R A R Y, library. O F T E N. O F T E N. It means many times. The T is silent in O F T E N. Often. Often. Don't say often. Don't say often. It is often. Often. For example, people are often afraid of things they don't understand. Often. Not often. O F T E N. Often. R U R A L. R U R A L. Rural. The opposite of urban. That's a countryside and not a main town. For example, Tina lives in a rural area, not rural. Rural. Rural, not rural. Take note of this. R U R A L. Rural, not rural. S Y N E C D O C H E. S Y N E C D O C H E. That's pronounced synecdoche. Synecdoche. It's a figure of speech in which a part is made to represent the whole and vice versa. I know a lot of art students would be more familiar with this word, but it's a word everyone should know. It's a figure of speech. S Y N E C D O C H E. Synecdoche. Synecdoche. Not synecdoche. ASK. ASK, that's ask. Ask means to say or write something in the form of a question in order to get information. It can also mean to request permission to do something. That's ask. ASK. For example, ask her where she put the salt. Remember that ASK is ask, not axe. Some people say axe. I think axe will be AXE. It is not axe. This particular word, you understand, to request permission to do something is ask, not axe. So don't say I asked her for. No, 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 no. It is ask. Ask. Ask her permission. Ask a permission, not ask a permission. So take note, the next time you want to use this word, be patient. If you're having difficulty pronouncing the word, pronounce it patiently. And over time, you get used to it. Ask. ASK. Ask, not axe. Ask. C L A S P. C L A S P. Clasp. C L A S P. Clasp. And it means to hold something or somebody tightly in your arms. It can also mean a device that fastens something together, such as a bag, the ends of a belt, or a piece of jewelry.
I know you should understand what a clasp means. For example, did you find the clasp of the bracelet? Or they clasped hands. They clasped hands. So that's CLASP as against CLAP. When you clap, or when you're talking about CLAP or CLAPS, claps, that's to hit your hands, to hit your open hands together to show that you approve of something or you enjoyed something. That's claps. Clap for yourself. The boy clapped out in joy. But the example I gave earlier, I said they clasped hands. They clasped hands. When I say they clasped hands, it means that they held each other's hands. You understand? Not that they jammed their hands together. So clasp and clap mean different things entirely. So the next time you want to use the word, bring me the clasp. Don't say clap. Take note. Now, talking about these two words, will versus would. Will, W-I-L-L, and W-O-U-L-D. The reason why I'm treating this is someone made mention of it sometimes last week and asked, what is the difference between will and would? So it kind of struck me that there are a lot of people out there that are having difficulties with where to use the word will and would. Will and would are English modal verbs, and in order to be sure that you're using them properly, it is important to understand when to use will and when to use would. The main difference between will and would is that would, W-O-U-L-D, can be used in the past tense, but will, W-I-L-L, cannot. W-O-U-L-D, would, can be used in the past tense, but W-I-L-L cannot be used in the past tense. Would is commonly used to refer to a future event that may occur under specific conditions. And for will, W-I-L-L, it is used generally to refer to future events. Would is commonly used to refer to a future event that may occur under specific conditions. Take note of that. May occur under specific conditions. Will is used more generally to refer to future events. For example, that's when you want to use will to refer to future events. I will be 30 next year, or they will have 2 extra meetings this afternoon. You understand? Future events that are sure. That's when you use will. For immediate or spontaneous decisions or actions as well, you can use will. Will. That's W-I-L-L. For example, somebody is ringing the bell. I will go and see, or I'll go and check. That I'll is I, then W-I-L-L. I will go and see, or I will go and check. Another example, what will you drink? Well, I'll have beverage. I will. Then when we ask someone to do something for us, or when we need to ask something about the future, the word will is a good word to use as against W-O-U-L-D, that's would. For example, will you tell Jane that we expect her for dinner? You see, you want to ask someone to do something for you, or you need to ask something about the future. Will you copy these files and print them for all the students? Will. For promises, sentences, and predictions, use will. I will remember you always. I will always remember you. Dad will soon come and help you. Those people will not tell you the truth. Once you say those people won't tell you the truth, won't there is will not. Those people won't tell you the truth. Won't in that example is will not. So you can as well say those people will not tell you the truth. Lastly, for will, that's W-I-L-L. It can be used in conditional sentences. We will go fishing at the weekend if the weather is good, or you will pass your exams if you study well. If, that makes it a conditional sentence. Now for W-O-U-L-D, would.
Would. The word would is the past tense form of the word will. Would is the past tense form of will. For example, Jack said he would finish the work the next day. He hoped she would come. Cruz said he will write us soon. Would, not will. Would can also be used in conditional sentences. For example, I would phone Titi if I had a number. We would have gone fishing if the weather had been good. We would have gone fishing if the weather had been good. Then in some cases where both will and would can be used, it's easier to use would. Would you like some juice? Instead of will you like some juice? Would you like some juice? Would you mind opening the window? It sounds a lot more polite to use would situations like this instead of will. But on a final note, don't be nervous. Be confident and use new words daily so that it can become a part of you. Don't think about people that might mock you for speaking correctly. It might not matter a lot now, but it will matter a lot soon. Know that when you're nervous, when you think too much about what people will think, you understand? Maybe you think about the fact that people will mock you. You lose confidence. And when you lose confidence, you become nervous. When you're nervous and you lack confidence, you will not speak properly. Neither would you use the correct words. And when you don't use the correct words in English language, you cannot practice. And when you don't practice, you can't improve. So the best way to overcome nervousness and have a good command of English is to gain knowledge. Make sure the things that you've learned today, those things that you've been able to jot down, that you try to infuse them into your daily activities. You know, the way you speak, the manner at which you address people, make sure that you infuse it so that over time you get used to it. There's this theory that if you keep practicing something for 21 days, it becomes a part of you. So you can try that out. Keep practicing. Practice makes perfection. Till next week, same time, same station. Have a wonderful week. My name is Ifeoluwa Olaoye.
Mommy, Daddy, please tune to Team Said FM.
What's happening on Teamset FM?
It's school on air.
School on air?
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o.
Oh yes, it's School on Air on Timsed 94.1 FM, where we'll be learning new words, mathematics, correct pronunciation of common English words, and reading novels every Saturday from 4 p.m. to 4:30 p.m. with Ifeoluwa Olaoye. Do you think your students got what it takes to feature on this program? Then contact Ifeoluwa Olaoye on 0805 101 8447. For sponsorship and advert placements, please call 0805 101 8447 or 0816 583 4126. School on Air is a program you don't want to miss.
That was School on Air with Ifeoluwa Olaoye. Join the producer, the presenter next week for another edition of the program.
94.1 FM. More music.
Listen to the music, relax, and have fun.
94.1 Team Set. Team Set.
FM.
From the first time I met you, there was something about you. I can never forget the way you take to my heart. I did try to pretend you, I don't like understand you, but I
Say nothing. Hold up, let me tell you something. Take off a beats by Dre, yeah, my heart beats. That's where you belong, you a convict. I'm in love with my boo boo, no joke. Got me feeling so high, but it's no coke. Tell me how the hell I'm ever gonna go broke. She's my treasure now, I hope you get it all smoke. Go show for me now contact. Oh, shit, make I just sign life contract. See, I wanna be your Eruku, 'cause the only time I'm cool is when you cool. Queen, they ain't got nothing on we. I'm your Igwe, Terry Henry. Other boys too fake, no they ain't real. They want me to fight for I love and I will.
Get up. Get up. Get up.
Get happy.
Is 94.1 FM, your entertainment station.
Teamset FM, Teamset FM, Teamset FM tiwa ní. Teamset FM, Teamset FM, Teamset FM tiwa ní. Mọ́mí and dádì, rédíò wo la fẹ́ máa gbọ́? Teamset FM la fẹ́ máa gbọ́. Brother and sister, rédíò wo la fẹ́ máa gbọ́ sẹ́? Teamset FM la fẹ́ máa gbọ́. Ètò lóríṣiríṣi nígbàlẹ̀ ó ti gbọ́. Teamset FM la fẹ́ máa gbọ́. Ìròyìn tó kún rẹ́rẹ́ àti eré ìdárayá. Tó jálé jákò. Teamset FM la fẹ́ máa gbọ́. Kápolówó ọjà yín kájé ó bùgbàjẹ́. Pẹ̀lẹ́ rẹpẹtẹ. Teamset FM la fẹ́ máa gbọ́. Ilé ajíwò kí agbójà ṣáàlà wà wà ó. Jẹ̀bú-Jẹ̀ṣà la Teamset FM la fẹ́ máa gbọ́. Délé Glory mo ń tẹnu mọ́ ìpè kẹ́ ẹ máa gbọ́. Teamset FM la fẹ́ máa gbọ́.
Teamset FM 94.1, Òkè Àgbójà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà la fi kalẹ̀ sí, lókèlókè la wà.
Ní báyìí, Kọ́rọ̀ tó Dayọ̀ ní ètò tí ó máa gorí àtẹ́gùn pẹ̀lú Gbẹ̀ngà Oyèníyì. Ẹ máa bá wa bọ̀.
Ọ̀rọ̀ tó dayọ̀ lè tó wá. Ọ̀rọ̀ tó dayọ̀ lè tó wá. Àtúngbèdè. Kọ́rọ̀ tó dayọ̀ ó ti lọ tójú ti rí. Ká tó dọ̀lọ́rọ̀, ká tó dẹni pàtàkì láwùjọ. Ọ̀rọ̀ tó dayọ̀ lè tó wá. Ọ̀rọ̀ tó dayọ̀ lè tó wá. Àtúngbèdè. Oyè ní Ìgbéǹga látọ́kùn ètò yìí. Ìmọ̀lẹ̀ ló mú pírẹ́sẹ̀ntà lólùdarí ètò. Ọ̀rọ̀ tó dayọ̀ lè tó wá. Ọ̀rọ̀ tó dayọ̀ lè tó wá. Àtúngbèdè.
Jah Jehovah Emmanuel ní orúkọ tá ó pè nígbà tí ogun bá gbóná, tí ọ̀tá bá mi gbógun bọ̀. Súnmọ́dọ̀ wá Emmanuel, wàrà wa ìránṣẹ́ yìí padà, mú wa kúrò lóko èṣù, máa jẹ́ kí èṣù ó gbé wa dé. Ìwọ lọ́ba Emmanuel, Alpha
Yes kẹ́.
síwájú wa kò kẹ́yìn.
Wọ́n fò mí yìn ọ́.
Bá mi gbógun bọ̀.
Wọ́n fi jó mi yìn ọ́, Ọlọ́run mi.
Emmanuel, wàrà wa ìránṣẹ́ yìí padà, mú wa kúrò lóko èṣù, máa jẹ́ kí èṣù ó gbé wa dé.
Gbogbo ara mi ní màá fi yìn ọ́ nígbà gbogbo ọjọ́ ayé mi, Elédùmarè.
Nínú ìrìn àjò mi, mo ti sá.
Ébà.
Ọlọ́run olùgbàlà ló ṣàwá.
Ọba tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn tí kì í tó gbé, mo gbé ọ̀gá.
Parí níbi ẹ̀jẹ̀ náà.
Ẹ̀yin kan náà lẹ́ ń pa orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́.
Mi lọ ní ṣẹ́gun dájú o.
Tẹ́ ẹ̀ jẹ́ kí ogun àjàkálẹ̀ àrùn coronavirus COVID-19 ó borí wa, Olúwa ẹ ṣeun. Yes na. Ẹ rí i pé ní òtútù la wà. Láti jẹ́ kẹ́ ẹ gbé bọ́dì ló jẹ́ kí n mórin yìí wá fún yín. Kẹ́ ẹ tó gbé sóòlù yín papọ̀ mọ́. Ẹ kú ilé, mo tún fi àsìkò yìí kí yín káàbọ̀ sórí àkàntó ètò Kọ́rọ̀ tó Dayọ̀ fún tọ̀sẹ̀ yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé ilé, mo kí àwọn àgbààgbà, ẹ kú rọ̀lẹ́. Oyè níyì Gbẹ̀ngà lèmi ń jẹ́ ìmọ́lẹ̀ lọ́mọ pìrìsẹ́ńtà dòmẹ́dò rere dòredò ìrágbìjì ni mí, olókè méjì takọ tabo lórí àgbà, èmi lọ́mọ agbélé kalẹ̀ bí èrè.
Ọkẹjọ mi láyé o, bàbá ò gbà fún wọn. Ọpẹ́lọpẹ́ Jèhófà.
Ó yẹ sikẹ́.
Ọpẹ́lọpẹ́ Jèhófà ọmọ lóore.
Teamset FM 94.1 lẹ́ ń gbọ́ lọ́wọ́, ilé àjẹ́ òkè àgbójà Ìjẹ̀bú Jẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, rédíò tó kálé kákó.
Ọpẹ́lọpẹ́ Jèhófà ọba lágbára. Ọpẹ́lọpẹ́ Jèhófà ọba olóore.
Ẹ̀yin tẹ́ di ẹnu ìloro iléeṣẹ́ yìí mú, mo kí yín, ẹ kú iṣẹ́.
Àdúrà ló sọ mí daṣẹ́gun. Àdúrà ló mú iye.
Akéde ètò mi, kọ̀ǹdọ́tọ̀ tó pè mí wọlé sórí ètò, ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Bí mo képe.
Lórúkọ ẹni tọ́lọ́run kó kọ́kọ́rọ́ iléeṣẹ́ ìlé lọ́wọ́, àwọn ọ̀gá lọ́gàá, òṣìṣẹ́ àti gbogbo àwọn tádìjọ ṣètò nírọ̀lẹ́ tòní.
Tí kì í dání.
Tó fi dórí bàbá mi Adékúnlé Adéyẹmọ, olóòtú ètò mi nìyẹn, kò ní bàjẹ́ fún yín bàbá.
Ọmọ Máríyá. Wọ́n kẹ́gàn mi láyé o, bàbá ò gbà fún wọn.
Òní lọ́jọ́ 18 oṣù keje ọdún 2020. Gbẹ̀gbẹ̀gbẹ̀.
Àníkẹ́mi máa bà pẹ́lẹ́pẹ́, mo ṣe sá lọ.
Wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ ọdún iléyà tó ń kanlẹ̀kùn lágbára Ọlọ́run Elédùà. Gbogbo etí tó ń gbọ́ mi gbẹ́tò yìí nírọ̀lẹ́ tòní, ẹ̀ ní bá wọn kágóńgó sọdún, ayé ò ní bá wọn bọ́ bàtọ̀ ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín.
Má bà pẹ́lẹ́pẹ́, mo ṣe sá lọ sápẹ́lẹ́.
Ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹrù tí abiyamọ kì í tú wọn ò ní gbé kayín mọ́lé. Inú dídùn tá a fi bẹ̀rẹ̀ ọdún 2020 láfi bá wọn parí ẹ̀ láṣẹ Èdùmàrè.
Ìyá mi bá dópin òmù láyọ̀ mo ṣọpẹ́.
Ètò alálùbáríkà tẹ́lẹ̀ má gbọ́ ní gbogbo ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé lẹ́ ń gbọ́ lọ́wọ́, tá a pe orúkọ rẹ̀ ní Kọ́rọ̀ tó Dayọ̀ Òjò Àrí.
Èmi ò ní sá, ìpínlẹ̀ tèmi lèyí, èmi ò ní sá. Orí mi
A tó máa mọ́rọ̀ yànjú wá sétí gbọ́ yín láàrin ìṣẹ́jú díẹ̀ nítorí ìjọba àsìkò, ká tó bọ́ sábala tó gbẹ̀yìn ètò yìí tá a mọ̀ sábala Kọ́rọ̀ tó Dayọ̀.
Mo ṣe sá lọ sábẹ́lẹ́. Kẹ́mi máa bà pẹ́lẹ́pẹ́, mo ṣe sá lọ sábẹ́lẹ́. Mo tún dé sábẹ́lẹ́, ọ̀tá lòun lẹ́lẹ́gbẹ́. Wọ́n fi mí mú pẹlẹbẹ, wọ́n fi mí mú pẹlẹbẹ. Mo wá sí mi sọ́dọ̀ Jésù, mo wá rólùgbàlà mi.
08060643934, 08060643934. Lẹ́yìn ètò, ẹ pè mí fún ìpolówó ọjà yín lórí ètò yìí tàbí kẹ́ darapọ̀ mọ́ wa láti ṣe onígbọ̀wọ́ ètò, pàápàá jùlọ lábala Kọ́rọ̀ tó Dayọ̀. Ìmọ́lẹ̀ lọ́mọ pìrìsẹ́ńtà lẹ́fì darapọ̀ mọ́ mi ní Facebook mi, ẹ lo nọ́mbà mi láti bá mi sọ̀rọ̀ ní WhatsApp lọ̀rọ̀ yín bá mú yes.
Èjì rẹ̀ máa lọ́ba tó dájú.
Gbẹ̀m.
Lè ṣe fún wa o, ọba ló fọ́ ní tiwa nìkan, àfi bí òye faraye. Èjì rẹ̀ máa lọ́ba tó dájú, ọdún lè ṣí.
Èjì rẹ̀ fà mí sírin ẹ̀ ní kó mi bá gbèsè. Ẹ wò ó, ẹ jẹ́ kí n dójú ọjà láàrin ìṣẹ́jú kan torí mi ò lọ́rùn gbèsè. Ẹ kú kalẹ̀, ètò ń tẹ̀ sọ́wọ́ iwájú.
Máa gbọ́ pọ̀pọ̀pọ̀ nínú ọdún táwa yìí.
Bẹ́ẹ̀ ni o, kí
Gan lógun ayé torí kò mọ́ sàǹfààní, kò mọ́ ṣe rere, tó wá ń ṣiṣẹ́ bí erin tó ń tẹ̀jẹ̀ lírí tó fi rójútu ayé rẹ̀. Allahu Akbar, ọ̀nà àbáyọ dé. Ó yá, tètè máa bọ̀ lọ́dọ̀ Mukadam Ayọ̀délé Adédọ̀tun, ìjọba Jálàbí, tí wọ́n kalẹ̀ sí Ìrágbìjí ní ìjọba ìbílẹ̀ Bórípẹ́, níbi wọ́n ti ń gbàdúrà wógun Jẹ́ríkò, ogun ayé tó ń jọni lẹ́nu. Ìwọ tó ṣiṣẹ́ tó lákòjọ, ó ṣòwò kò lójútùú, ogun promise and faith, ogun ìdílé pẹ̀lógun ẹ̀mí ẹ̀rí tí ń yọni lẹ́nu. Bàbá dákẹ́ kàdé ní bánidákẹ́ ni adánù mọ́ra lànà pa. Ọ̀dọ́ Mukadam Ayọ̀délé Adédọ̀tun, ìjọba Jálàbí ní ẹ kàn sí. Kápọ̀ owójútùú sísòro ayé rẹ̀. Òpó gbígbàdúrà ni wọ́n dì mú pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ẹ máa bọ̀ ní ìdí ìsákàgbẹ́ junction, ìsàlẹ̀ Ọlọ́fà, Ìrágbìjí ní ìjọba ìbílẹ̀ Bórípẹ́. Ẹ sì lè pè wọ́n sórí 08053509585 tàbí 07039606666. Tèmi ò ní sọ̀rọ̀ ṣé o, ìjọba Jálàbí làmí ẹ̀.
Bẹ́ẹ̀yẹn ó bá jẹ bread kó jẹ́ èyí tó dáa yàtọ̀ sí kínú okó tó gbòde kan. Olúwa ní Sọlá bread ṣe ní dánilọ́fun kòlókòló. Bó ṣe pẹ̀lú ẹ̀wà tàbí bọ́tà ìbá àkẹ̀dẹ̀ wá ṣe tíì pẹ̀lú milk tó ki dúwà. Olúwa ní Sọlá bread kì í kọsẹ̀ lọ́nà ọ̀fun tẹ̀rín ni ó máa lọ. Olúwa ní Sọlá bread wà lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n. Kò ní bromate, bẹ́ẹ̀ ni ṣúgà rẹ̀ ò pọ̀ jù. Àjọ NAFDAC fòǹtẹ̀ jàn wọ́n ló dára fún jíjẹ torí àyíká tó mọ́ tónítóní pẹ̀lú àwọn ajíṣẹ́fín ní òṣìṣẹ́ ló ń ṣe é jáde. Abalajọ tọ́pọ̀ ènìyàn fi ń sọ wípé Olúwa ní Sọlá bread làwa ó máa jẹ o. Torí àlè fowó wa ara tí ó ràn wá lọ sọ́run. Iléeṣẹ́ Olúwa ní Sọlá bread aka ọmọ bàbá wà ní ilẹ̀ ìyanu area, Ọba Àgùn Road, Ìrágbìjí nípínlẹ̀ Ọ̀ṣun. Ó yẹ gbogbo alára tó ta ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. 09058821804 tàbí 08164642116. Olúwa ní Sọlá bread, bread àjẹgbádùn.
Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé fẹ́. Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé fẹ́. Ẹni tá ẹ bá fẹ́ kì í má yí lárùn kankan. Ẹni tá ò bá fẹ́ ìwà rẹ̀ ó lè bá mú. Àìdára ni yóò fi gbà tó bá jájà ṣoore. Olúwa ọlọ́lá.
Ọlọ́run sèmi náà lẹ́ni táyé ń fẹ́.
Olúwa
08060643934, 08060643934. Ẹ kọ nọ́mbà mi sílẹ̀ láti bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò fún ìbéèrè kan tàbí èkejì nípa ètò yìí.
Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé fẹ́. Olúwa ọlọ́lá.
08060643934. Ẹ má pè mí bí tó ṣe ń lọ lọ́wọ́ báyìí, ẹ dákun, kò sáàyè fún mi láti gbé ìpè lórí ètò yìí nítorí àsìkò mi tí ò tó nǹkan náà ni.
Ajájà ṣoore. Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé fẹ́.
Káàdì tó ti wà nílẹ̀ fún yín lọ́sẹ̀ yìí láti fi ṣèfàjẹ lẹ́yìn ètò gẹ́gẹ́ bí ìṣe wa látọwọ́ Adéoyè Táíwò Kẹ́hìndé, àwọn òyìnbó elépo Daport Energy Petroleum Ìrágbìjí, àti bàbá alálùbáríkà kan tí mo ní, Mukadam Ayọ̀délé Adédọ̀tun tá a mọ̀ sí ìjọba Jálàbí níràgbìjí.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó fi lókìkí sí mi. Àwọn àwo tí bàbá ṣe kan tó bí mi sáyé. Àtàwọn
Ẹ pè mí lẹ́yìn ètò láti gba káàdì tẹ̀yìn kí ẹ fi ẹ̀bùn káàdì ṣèfàjẹ lẹ́yìn ètò yìí.
tí ń ta títí ìdọ́là. Ọlọ́run fún mi ní mú ìta bíi ti ìbá.
Lára àwọn ọmọ ọlọ́jọ́ ìbí inú oṣù keje ni àbúrò mi pàtàkì pàtàkì wà, àbúrò mi láti ìlú Ìrágbìjí, Ọládọ̀sù Ridwan Adéníyì Kéwúlérè. Òní ni ọjọ́ ìbí rẹ̀, happy birthday to you. Lágbára Ọlọ́run, a ó sì ọ̀pọ̀ ọdún láyé.
Ẹni tó ò bá fẹ́ ìwà rẹ̀ ó lè bá mú.
Àná ni ti màmá mi, Madam Victoria Adébáyọ̀ aka Orí Ọ̀fẹ́ láti Ìrágbìjí bákan náà. Màmá, ẹ kú ọdún àná, àṣèyí sàmọ́dún lágbára Elédùmarè.
Àbúyàn lọ, ẹni àbùkù tọ́bọ̀ Ọlọ́run ń bùkún o. Ọlọ́run kọ́lé tó pọ̀ fún bá.
Ẹ mú tákàndá yín òun pẹ̀lú ìkọ̀wé tá a mọ̀ sí gègé.
Ìwà rẹ̀ ó lè bá mú. Àìdára ni yóò fi gbà tó bá já.
Ẹ jẹ́ ká tún jọ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìmọ̀ràn wa fún tòní.
Àyídé o, ọmọ àwíwá ní kò ní wà kankan.
Lórí àkòrí kan náà tá a ti ń tàn mọ́lẹ̀ sí látìgbà díẹ̀, òrè ṣíṣe.
Láwọn orin tó dùn tó dùn tó dẹ̀ ń jábọ̀, àtàwọn ohun tó mórí ẹlẹ́gàn.
Nínú ìsọ̀rí oore kejì láti máa bára wa rìnrìn àjò fún tòní, òun ni mo pè ní orí ẹ̀dẹ́.
Kọ́kọ́ débẹ̀ náwó, Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé fẹ́ o.
Ó yá, let's go there.
DJ Wallace lọ́ba àgùn máa gbọ́ mi. Orí ẹ̀dẹ́ la lè fi wé ìtàn erin àti ará ìlú gẹ́gẹ́ bí àyè gbogbo wa ti mọ̀ pé ẹran ńlá lè rìn nígbó. Ṣùgbọ́n ṣé ẹnìkan wá wà tí ẹnìkan ò lè fi orí ẹ̀dẹ́ tàn jẹ? Kò rí bẹ́ẹ̀. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ibi tó fojú jọ oore. Tẹ́ ẹ̀ bá rí ṣe bẹ́ẹ̀ gbọ́ bọ́mọ aráyé ti lọ fọgbọ́n mẹ́rin nígbó. Ọmọ adarí oorun gbẹ́ kòtò sílẹ̀, wọ́n fi ẹní bò ó. Ẹ̀mí lójú lókè gádẹ́ẹ̀dẹ, ẹ máa gbọ́ mi dáadáa. Wọ́n wá ń jó lọ sígbó lọ mẹ́rin wálé láì mọ̀ pé òòrè ikú lọmọ aráyé fẹ́ ṣe fún un. Oore tí ó ṣekú pa gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ sí i. Ṣẹ̀kú mọ̀ pé èèyàn méjì kì í pàdánù irọ́ pípa. Bẹ́ẹ̀ni tá ń pa fún Obama, èèyàn tó ń pa irọ́ fún ni dandan ni ó láti mọ̀ pé irọ́ ló ń pa. Orí ẹ̀dẹ́ ló ṣokùnfà ikú erin lọ́jọ́ náà lọ́hùn-ún. Bó ti jẹ́ pé ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá dìdàkudà lọ́jọ́ tòní, ó ti sọ ẹlòmíràn dẹni yẹpẹrẹ láwùjọ. Bó orí ẹ̀dẹ́ ti wá burú tó, ó ṣòro mọ̀ fún ọmọ ẹ̀dá nítorí oore tí ó fojú jọ ibi lẹ́yìn ẹnìkan ò kì í mọ̀ bẹ́ẹ̀ ni. Oore yìí lọmọ ènìyàn fi máa ń pọ́n ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ lójú. Wọ́n fi máa ń gbẹ̀san ibi tí wọ́n ti ṣe sílẹ̀ fúnra wọn rí nítorí kọ́rọ̀ tó dayọ̀ ojú á rí. Ẹni tá a ti ṣẹ̀ tẹ́lẹ̀ tó ṣàdédé pè wá fún ìrànlọ́wọ́, ọmọ aráyé, ẹ jẹ́ ká fura. Oore ká fúnni ládìí ẹ̀sìn ká fi béèrè ewúrẹ́. Oore ká fúnni ní fìlà fi gba orí. Oore tí ń pa ẹni aṣoore fún lára. Ìfura àti àdúrà nìkan ló lè yọni nínú irú oore bẹ́ẹ̀ nítorí kọ́rọ̀ tó dayọ̀ ojú á rí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú nínú àkòrí oore nítorí ìjọba àsìkò. Ẹ bá mi pe àlejò mi wọlé lábala kọ́rọ̀ tó dayọ̀. A ti wà ní abala tí ò lè má wáyé ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ sí ti gbọ́ yín, ìyẹn abala kọ́rọ̀ tó dayọ̀, léyìí tí mo ti máa mú àwọn àlejò lóríṣiríṣi wá fún yín. Àlejò mi ti wà pẹ̀lú mi ní ilé agodo. Àlejò mi, ẹ bá mi súnmọ́ di ọ̀gẹ̀dẹ̀ gbàgbà yìí dáadáa kún ó lè máa gbọ́ yín lé ketekete. Ẹ bá mi dá orúkọ yín kẹ́sì kí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa kí wọn ó lè mọ̀ wípé ẹ̀yin gangan lẹ wà lórí ètò lọ́jọ́ tòní.
Orúkọ mi ni Wòlíì Iyìọlá Olúwàgbémiga tí gbogbo ènìyàn mọ̀ sí Wonderful ní ìlú Òkèrùn ní ìjọba ìbílẹ̀ Bolúwadúró. Mo kí gbogbo ẹ̀yin tó ń gbọ́ wa.
Ẹ ṣé bàbá, ẹ káàbọ̀ sí orí ètò. Ohun tí a gbé wá sórí ètò fún ni láti wá sọ àdójúkọ yín, àlàkọjá yín àti ìrírí yín kẹ́tó dípò tẹwà ní ọjọ́ tòní, torí ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lórí wípé kọ́rọ̀ tó dayọ̀ ojú á rí. Bàbá, ẹ bá mi bẹ̀rẹ̀ sí ní sọ láti ìbẹ̀rẹ̀ tẹ́ ẹ fi dé ibi tí ẹ wà lọ́jọ́ tòní, torí àwọn tó ń gbọ́ wa láti lè fi ọ̀rọ̀ tiyín náà ṣe àgbọ́kọ́gbọ́n.
Mo jẹ́ ọmọ tí ó ti inú ilé tí ó tóbi tó sì lágbára láti dìde. Ohun tí mo fẹ́ kí àwọn èèyàn mọ ìtumọ̀ èyí fún ni wípé ọmọ tó jáde ní ilé tí a lè pè ní àti àpáta dìde.
Ọmọ àti àpáta dìde.
Bẹ́ẹ̀ ni bàbá, ọmọ àti àpáta dìde ni èmi.
Ó dà bàbá, ẹ̀sùn lẹ̀.
Ní inú ìrìn àjò ìrírí mi láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, bó tilẹ̀ jẹ́ pé mo ní lọ́kàn láti pé kí n kàwé gan láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n kò sí agbára àti oore ọ̀fẹ́ tó.
Ṣùgbọ́n nínú ìgbìyànjú mi ní gbogbo ìgbà yìí, mo kà á débi kan tí mo rí pé ó ní àpẹẹrẹ tí agbára gbede pẹ̀lú àwọn òbí mi lákòókò náà. Lẹ́yìn èyí ni mo gbìyànjú láti tẹ̀síwájú láti lọ bá ọ̀kan lára àwọn aṣáájú wa ní ọkùnrin tí ó jẹ́ ọmọ ìyá mi ní ìlú Àkúrẹ́ ní Ondo State lọ́hùn. Nígbà tí mo sì débẹ̀, mo gbìyànjú láti sa ipá àti agbára mi láti fi jẹ́ kí àkókò tí mo dé ọ̀dọ̀ wọn kí ó jẹ́ àkókò ìrànlọ́wọ́ fún wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ tí wọ́n ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn lákòókò náà, mo gbìyànjú láti túbọ̀ rú iṣẹ́ yẹn sókè. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí iṣẹ́ yìí ò dé tí wọ́n ti mọ iṣẹ́ yẹn ní abẹ́ pé mo wà lọ́dọ̀ wọn, wọ́n gbìyànjú, mo gbìyànjú láti jẹ́ kí wọ́n mọ̀ dáadáa. So wọ́n mọ iṣẹ́ yẹn gan dáadáa, ó sì mú kí ìrànlọ́wọ́ yóò túbọ̀ dìde fún wọn lákòókò tí mo ń bá wọn ṣiṣẹ́ yìí pẹ̀lú. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí, ẹ mọ̀ pé àìmọ̀rin ní kò rí ó má jì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àti wípé tí Ọlọ́run bá ti fẹ́ mú èèyàn dé ibì kan tàbí táwọn èèyàn bá tó bí kan, Ọlọ́run máa lo ènìyàn kan láti sún èèyàn sí iwájú.
Ẹ dúró bàbá, ẹ jẹ́ kí n fàlà sí ibi tí ẹ dé òkè underline rẹ̀. Tọ́lọ́run bá ti fẹ́ mú èèyàn dé ibì kan, Ọlọ́run wàá lo ẹnìkan láti gẹ́gẹ́ bí sábàbí láti fi sún ènìyàn sí ọwọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bó ṣe máa rí gan.
Lọ́nà wo bàbá?
Ìdí ni wípé tí àkókò ènìyàn bá tó ní ibì kan, Ọlọ́run máa mọ àkókò náà pé ó tó. Á wá wá ènìyàn kan tí ó tì síwájú pé àkókò rẹ̀ tó ń bí, tí ó fi ṣe àpẹẹrẹ fún Olúwa rẹ̀ pé ó yá tẹ̀síwájú, àkókò tó lò yìí tó ń bí yìí.
Ẹ̀sùn bàbá.
Nínú àwọn àkókò yìí, ẹni tí mo lè gbà wípé Ọlọ́run lò láti mú kí n sún síwájú láàkó náà ni ìyàwó ẹ̀gbọ́n mi tí mo lọ báyìí. Torí kò fi gbogbo ara ní ìtẹ́lọ́rùn nínú gbogbo bí mo ṣe ń bá bọ́dà mi yẹn ṣiṣẹ́ nígbà náà. Èmi ń wò ó lákòókò náà wípé ó yẹ kí inú rẹ̀ ó dùn, kí ayọ̀ ìránṣẹ́bìnrin yìí ó kún, ṣùgbọ́n kò kún tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní gbogbo àkókò náà kò sì ṣe é sọ wípé ah, bọ́dà, ojú tí mo fi ń wo ìyàwó yín yìí o, kò fẹ́ kí n dúró, kò fanimọ́ra tó.
Kò fanimọ́ra o, tó ṣẹlẹ̀ nìyí o.
Mi tiẹ̀ gbúdọ̀ sọ torí bọ́dà mi ò tiẹ̀ ní fẹ́ gbà pé kí n tiẹ̀ ó fi ọgbọ́n ṣe é.
Wọ́n ní ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe.
Ìyàwó yóò rí akitiyan mi àti bí nǹkan ṣe ń yí padà nínú owó nùbùkún yẹ, kò rí nírí pé ó nítumọ̀ sí ojú pé kí n má ṣàṣì ń bẹ̀yẹ ní àkókò náà. Nínú bí a ti ń rin ìrìn àjò yìí lọ, ní ọjọ́ tí mo máa wò ó pé ah, mo máa kúrò níbí yìí, mo wo ohun tí mo lè ṣe ní ọjọ́ náà, kò sí ààyè fún mi láti lọ bá ẹ̀gbọ́n mi pé ah, brọ́dà mi o, mo ti wá nílùú wa, ẹ fún mi lówó. Mi ò lè sọ bẹ́ẹ̀ torí wọn ò ní jẹ́ kí n lọ lálẹ́. So mo gbìyànjú láti fi ẹsẹ̀ rìn kúrò ní ìlú Àkúrẹ́ yẹ dé ìlú kan tí mo fi pamọ́ tí mi ní sọ fún àwọn Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni o, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ fi ẹsẹ̀ rìn láti ìlú Àkúrẹ́ dé ìlú kan. Léyìí tó jẹ́ pé ẹ̀ nílé sọ fáwọn èèyàn.
Ẹ tí mi ní lè sọ ìlú yẹn, tí n bá sọ ẹ̀yin gan ó fẹ́ fi àkókò lẹ̀ díẹ̀ pé Láti ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹ, ẹ rí wípé lè ní gbogbo àwọn èèyàn máa ń pe wonderful, wonderful, wonderful.
Ẹ̀sùn lẹ̀ bàbá. Ẹ̀sùn lẹ̀. Èmi náà ti fẹ́ béèrè pé kí ni ìtumọ̀ wonderful tó wà nínú orúkọ yín bàbá.
Mo mọ̀ pé ẹ fẹ́ béèrè, mo ti mọ̀ pé ó máa wà nù tẹ́ béèrè ẹ̀yin bàbá. So ní ọdún ní àti ìgbà tí wọ́n ti máa pe orúkọ yìí, mo jẹ́ ẹnìkan tó yẹ pé tí n bá ti rí nǹkan kan tí mo rí pé Ọlọ́run ṣe nǹkan kan tó dáa, bóyá fún ènìyàn kan tí mo rí pé ó dáa, mo máa fi orúkọ yẹn yin Ọlọ́run lógo. Tí n bá ti wá rí nǹkan kan tó dára nára èèyàn tàbí níbì kan, máa ní ah, wonderful, wonderful.
Wonderful.
So bí o gba àwọn èèyàn ṣe gba wonderful, wonderful nìyẹn. Ó gba àkókò tí mo lò nílùú Àkúrẹ́ yẹ, wọ́n pè mí lórúkọ méjì ju wonderful, wonderful títí di ọjọ́ tí èní.
Wonderful.
Mo ń tẹ̀síwájú, mo yà síbẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìbéèrè yín.
Ẹ ṣé gan bàbá.
Ní àkókò yìí, nígbà tí mo máa fi ẹsẹ̀ rìn dé ìlú tí mo ń sọ yìí ni mo ti rí olùrànlọ́wọ́ tí ó gbé mi ti dé ìlú wa yẹn ní ìlú Òkèmẹ̀sí, torí pé ọmọ bíbí ìlú Òkèmẹ̀sí Èkìtì ni èmi tí mo bá yín sọ̀rọ̀.
Gangan lẹ ti wá.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí n bá sọ fún ènìyàn lónìí,
Ẹ wá fi ìlú Òkè Ìrùn ṣe ibùgbé.
Bí ibà ṣe bí ẹ ti ń béèrè tí mo ń sọ yìí, mi rò pé mo sábà sọ fún ènìyàn pé mi ń ṣe ọmọ ìlú Òkè Ìrùn, torí ìlú Òkè Ìrùn ti di ìlú mi tí mi ò lè gbàgbé láyé àti láyé.
Ẹ ṣé bàbá. Ẹ ṣó.
Nínú ìrìn àjò mi yìí, nígbà tí mo padà kúrò ní ìlú Àkúrẹ́, mo wò ó ní ọkàn, ṣùgbọ́n mi ò jẹ́ kó sún mi. Mo ṣáà gbà wípé ètò dáradára ni Ọlọ́run ní fún mi. So ìyẹn ń jẹ́ kí ọkàn mi ó balẹ̀ wípé dandan ni kí ìlérí rẹ̀ ó wá sí ìmúṣẹ. So láàkó náà, bí ìkan nínú ara àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ obìnrin ṣe gbọ́ pé mo kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n mi tí ó wà ní Àkúrẹ́, so àwọn wa lórí ọ̀fẹ́ láti sọ fún mi pé kí n máa tẹ̀lé àwọn bọ̀ ní ìlú tí a pè ní ìlú Òkèrùn, níbi tí Ọlọ́run ti ní kí tí Ọlọ́run fi mí sọlẹ̀ sí, tí àwọn èèyàn ti gbóhùn iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lára mi yìí.
Ibi tí Ọlọ́run fi
So ní àkókò náà bí mo ṣe débẹ̀, alàgbà mi, bàbá sínú àpọ́sù Ọmọlé Michael Ọmọlé, àwọn ni ọkọ sísá mi, àwọn náà sì gbà mí mọ́ra.
Tọwọ́ tẹsẹ̀ mo ṣe bá ìrìn àjò yìí lọ. Ṣé wọ́n kú ti fi iṣẹ́ oko kọ́ wa? Iṣẹ́ oko yẹn náà mo sì ń gbìyànjú láti ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Mo wá ní oore ọ̀fẹ́ tí mi ò ní lè gbàgbé bàbá mi onírun ti ìlú Òkè Èrùn.
Bàbá dáadáa.
Bàbá dáadáa, bàbá tí ò ṣe é gbàgbé láéláé. Bàbá yìí ló jẹ́ kí n mọ̀ ní ọjọ́ kan pé, "Ah, wá ọmọkùnrin yìí, ó sì ń ṣiṣẹ́ bí eléyìí. Ó ìwé ẹ̀rí wo lo ní lọ́wọ́?" Mo bá sọ ìwé ẹ̀rí tí mo ní lọ́wọ́ bó ṣe kéré tó. Wọ́n ní mo máa mú ẹ dé ibi iṣẹ́ ìjọba. So bí eré bí àwàdà bí wọ́n ṣe dé sọ fún mi lọ́jọ́ náà ní pé ó yá, wá lọ gbaṣẹ́. Ní ọjọ́ tí mo dédé rí lẹ́tà iṣẹ́ ìjọba, inú mi dùn púpọ̀. Èyí jẹ́ oore mọ́ni gbàgbé tí bàbá onírọ̀fọ̀ Òkèrùn yẹn ṣe fún mi. Oore yóò dáwọ́ dúró síbẹ̀, oore yẹn tí ń tẹ̀síwájú tí oore ọ̀fẹ́ bá gbà mí láti sọ. Mo ń tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Nígbà tó di 2004 ni mo lóore ọ̀fẹ́ láti lọ ta àmì òróró ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ lọ́hùn, ní orí òkè Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn, ní orí òkè Ọlọ́run kọ́lé.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gbogbo ìgbà tí mi ti ta òróró, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo gun ọ̀kadà, mo fi ọ̀kadà ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo àwọn ìgbà tí ẹ̀ ń bá rògbòdìyàn káàkiri, àwọn àbọ̀ àdójúkọ àti àlàkọjá káàkiri, ǹjẹ́ ẹ ti ní aya nílé nígbà náà àbí kò tí ì sí àǹfààní?
Mi ò tí ì ní aya ní ìgbà yẹn. Mo délùú òkè òrùn níbi tí Ọlọ́run ti mú ògo rẹ̀ jáde dáadáa kí n tó ní ìyàwó.
Olúwa ṣe ẹ̀ ń sọ bàbá.
Mo nínú iṣẹ́ mi, nínú làkọjá mi, mo tún jẹ́ ẹni tó yẹ kó tún gbìyànjú tí ó tún lo ọkọ̀ elérò lásà àti fi wípé ká lè mú kí là á jẹ kí là á mú lẹ́yìn ọ̀kadà, mo tún lo ọkọ̀ elérò.
Àti jẹ àti mu.
Ní mo tún ṣe wá ń tẹ̀síwájú, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ pé òun dé ní abẹ́ ìpè bàbá mi ọmọlé tí mo sọ nípa rẹ̀ yìí ni mo lóore ọ̀fẹ́ láti gba àmì òróró iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run mú mi tẹ̀síwájú nù rẹ̀ tí.
Àmì òróró. Olúwa ṣeun.